Ẹ̀yin àgbà lẹ sọ pé òun bí ni kò tó òun wò ni.
Ọ̀pá mi.
Ìyá mi, ẹbí wa ẹ tún wò wá.
Mo ti lórí mi.
Ìyá mi, ẹ ṣeun, gbogbo wa dúpẹ́ lọ́wọ́ yín, ẹ kú ìtọ́jú wa. Ẹ wo, gbogbo wa fẹ́ ṣe ohun ìyàlẹ́nu ńlá kan fún yín lónìí.
Méjì tí máa sọ yìí, wọ́n ní ohun tá a bá fi pamọ́ ní méjì, nígbà tí a bá parí gbogbo iṣẹ́ tó pátá láwa fi hàn ìyá mi.
Rárá o, rárá o, rárá o, ẹja sọ fún ìyá mi o. Ìdùnnú oúnjẹ àgbà mi o, ẹja sọ fún ìyá mi.
Ìyá wa, ṣé gbogbo àwọn ọmọ yín àti dáwó papọ̀ àti ralẹ̀ fún yín?
Bẹ́ẹ̀ ni ìyá mi.
Gbogbo yín ẹ parapọ̀, ẹ pẹnupọ̀, ẹ powó pọ̀, ẹ fi ralẹ̀ fún mi.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ní lórúkọ mi.
Bẹ́ẹ̀ ni.
Eyín ò ní kankan o, mo fẹ́ kẹ́ ẹ ṣe nǹkan kan fún mi.
Kí ló fẹ́ ń ṣe, Àníkẹ́ mi?
Mo fẹ́ kẹ́ ẹ fọwọ́ dorí yín mú.
Àníkẹ́.
Ìyá mi.
Ọwọ́ mi yìí kí n fi di orí mi mú?
Bẹ́ẹ̀ ni.
Kò burú, mo ti di mú wọn.
Ẹ kíra yín kú oríire.
Mo kú oríire o, oríire ní ọkàn yìí náà ṣe.
Èmi àtàwọn ẹ̀gbọ́n mi a ti fẹnu kò pé àkọọ́lẹ̀ náà lórúkọ yín, ẹ̀mí yín ló sì gbogbo.
Àṣẹ. Ẹ kọ́lé lórúkọ mi.
Bẹ́ẹ̀ ni.
Ẹlẹ́dàá mi, ó yẹ kí n di ọmọ lóòótọ́. Orí mi, mo dúpẹ́. Elédùwà, mo dúpẹ́. Orúkọ mi ò ní parun. Àṣé yẹ kéèyàn bímọ, kó tún wá bímọ gidi, kó tún wá bímọ aláàánú, gbogbo yín wá já láàánú. Ẹ wò mí wọ ẹ̀yìn ọmọ yìí, ẹ̀ ní ṣe orí burúkú. Ẹ dàgbà, ẹ dògbò, ẹ fọwọ́ pawọ́, ẹ fèrègì jòbì, ọmọ ó yí agbo tí yín náà ká. Ẹlẹ́dàá mi, Elédùn aṣọ wà lókè. Bí n ṣe ń bí yín lọ́kọ̀ọ̀kan ní orí ìṣòro kan, bí n bá ti bí yìí pẹ̀lú ìṣòro ni, bí n bá ti bí tọ̀hún pẹ̀lú ìdààmú ni. Àṣé àwọn ọmọ pàwọ́pọ̀ kẹ́mi lónìí. Elédùà, mo dúpẹ́ o, ẹ̀mí yẹn wà gùn.
Ọ̀fọ̀ lẹ́sẹ̀.
Nso. Nso.
Ẹ wọ̀ mí ò lọ́gbọ́ o. Mi ò lọ́gbọ́. Mi ò lọ́gbọ́. Mi ò lọ́gbọ́. Jẹ́ àmọ́ díẹ̀. Wọ́n. Ẹ̀yà dúró. Mo ní dúró. Dúró. Ayé mi pa wò. Ọ̀rọ̀ ògùn lè yí. Mo ní ọjọ́. Lóògùn ọ̀fẹ́ o.
Àníkẹ́, ìgbọ̀n yá wà báyìí.
Ìyá mi ti sá pamọ́.
Wọ́n ti sá pamọ́. Àwọn ẹ̀gbọ́n wa tó kù ńkọ́?
Oníkálukú ti fọ́n ká.
Wọ́n ti fọ́n ká. Wọ́n ti fọ́n ká. Wọ́n fọkùn mi dànù. Ìjọ kan lèèyàn máa ń kọ́. Jẹ́ kí n lọ kojú àwọn ogun olórí burúkú. Àní mà á lọ kojú àwọn ogun olórí burúkú ní sẹ́.
Ogun ilé ìfẹ́ dúdú ká dojú kó lọ.
Àníkẹ́, Àníkẹ́, jẹ́ lọ kojú wọn. Àníkẹ́, jẹ́ lọ kojú wọn. Jẹ́ lọ kojú wọn.
Ṣílẹ̀kùn! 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 Tóyìn, ṣílẹ̀kùn!
Ẹ sọ ìlú yìí nínú wa.
Ayàjọ para wa tán wà yìí.
Bẹ́ẹ̀ni. Kí ló dé nínú ìlú wa?
Ẹ̀yin wo rèé?
Ẹ̀yin wo rèé?
Àwa ni.
Àwọn ọmọ yóò lóore ni.
Ọmọ yóò lóore ni.
Kí ló ṣe yín?
Ọmọ rèé. Ọmọ rèé. Lónìí là ń mọ̀ pé. Àbí nínú yín lọ́wọ́ rẹ̀.
Ẹ̀yin wọ́n jẹ́ àwọn àwọn.
Wọ́n èyí lọ́wọ́ lé. Wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀.
Ẹ̀yin ẹ̀ kú tẹ́lẹ̀ ẹ̀kọ́ kan ní.
Irú eléyìí ò dáa o, irú eléyìí burú púpọ̀. Kí má jẹ́ sí ó sojú ìyá rẹ̀ ọ̀rọ̀ alákejì. Ẹ̀yin tẹ́ ẹ ṣe rí yìí fún wa yìí kò dáa o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ṣe rí eléyìí fún wa kò dáa o. Ogun tó jà wáyé sógun rẹ̀.
Ẹ má sunkún mọ́. Ṣé ẹ mọ̀ wípé eléyìí tó ṣẹlẹ̀ ìyá burú ńlá gbà ni? Ìyá wa ni ẹjẹ́ àpàrọwà fún kí wọ́n mọ́kàn kí wọ́n sì yọ̀ǹda ká lọ sí òkú àwọn èèyàn wọ̀nyí.
Ìyá wa, elédè ọba rẹ̀ lẹ́kùn, ẹjẹ́ àmọ́ bá ṣe parí.
Nígbà mélòó àkókò wo ọlọ́wọ́n rẹ̀ mí lẹ́kún ní gbogbo tí gbogbo ohun tó ṣẹlẹ̀ nínú ilẹ̀ yìí. Ogun dé, ogun ọ̀pẹ lomi, èmi lógún wá rí pa. Bókú bá ń wù yìí sí, ẹ lọ gbẹ́lẹ̀ kẹ́ ẹ kíra yín bọ̀bẹ̀, ẹ kíra yín bọ̀bẹ̀, ẹ rí pé ìdá.
Báyé bá rẹ̀ ní ká kẹ́kùn, ohun tó ń ṣe ní bá ti pọ̀ jù ń kọ́, àròkàn ń kọ́ ó fẹ́kùn àsùn dákẹ́.
Àgbèrè ọ̀gá ọmọ àṣewọ mójúlé kókókó. Òní máa ṣoògùn. Nílọ. Ọ̀la máa ṣoògùn, ọ̀tún là máa dóògùn wò. Wọ́n bá dijọ́ mẹ́rin òní kálárúgbó parúgbó ẹ̀mọ́ bá bẹ̀ yín fẹ́ ṣòro bọ́dọ̀là. Ọmọ àṣewọ́ kó mójúlé kókókó. Ẹ mẹ́lò ayọ̀ ńlá ni iná ńlá o, iná jó bì. Ẹ dìde! Àkàbùkà o! Àkàbùkà! Iná ńlá ló jó. Iná ńlá rẹ̀ márùn mi tán.
Ẹ máa gbé
Èyí dàbí ọ̀dà, ẹ má gbé mi àjọ lọ ní. Wẹ̀rẹ̀ dà mí, owó mi hàn. Odidi ọmọ mẹ́fà lẹ́ẹ̀kan ṣoṣo. Láti mọ̀ ṣe wọ́n ní èyí lọ́tọ̀ sí mi. Ibi wọ́n ní bẹ́ẹ̀ bá kú àbínẹ́ bójú ni. Bọ́gẹ̀dẹ̀ bá kú àfọmọ ẹ̀rọ pò. Wọ́n ti gbà wọ́n lọ lọ́wọ́ mi. Èyí ẹ̀ṣẹ̀ ìyá ọ̀dà ọ̀pọ̀ jù fún mi. Ìlera yọrùn wọ̀ mí. Àbíkẹ́, abiyamọ kú ọ̀rọ̀ ọmọ, abiyamọ tòótọ́, abiyamọ òdodo. Bá a ti wáyé páàrí láàrí lè ṣẹbọ lè ṣe oògùn.
Ọ̀nà àbáyọ mo wá fún ọ o. Bẹ́ẹ̀ni, ọ̀nà àbáyọ kan ṣoṣo tó wà ní pé ó gbé ẹbọ kàǹkà tí kagúnláyà, ó gbé lọ sọ́dọ̀ àwọn onílẹ̀, wọ́n wàá fún ẹ lọ́nà àbáyọ. Ẹlẹ́dàá mi, nígbà wo ni mọ́ọ̀rìn àbáyọ wo lẹ́yìn odidi ọmọ mẹ́fà tí wọ́n ti kú, tí wọ́n ti rọrùn? Àmọ́ o, ẹlẹ́dàá mi wò ní bọ́ jiyàn tó ní ìṣe wó ṣe o. Mo gbẹbọ, wọ́n pa àwọn onílé, àmọ́ ìyá yìí gbóyún fún mi o. Ìyá jẹ mí o. Ìbà o, mojúbà o, ẹ̀yin alálẹ̀ o, ẹ̀yin alálẹ̀ o, ẹ̀yin alálẹ̀ o. Ẹlẹ́dàá ló ní kí n ṣe ohun tí mo ṣe yìí o, ni wọ́n ní kí n gbẹ́bọ̀ yìí wá, wọ́n ní ẹ sọ ọ̀nà àbáyọ fún mi, ni mo gbé tutù yìí wá o. Ẹ jábọ̀ yìí ó fi ẹjẹ́ ọ̀dà ẹ̀jẹ̀ gbà lọ́wọ́ mi o, ẹ̀yin alálẹ̀. Ẹ ṣeun, mo dúpẹ́ o.
O ti rí ọ̀nà àbáyọ. Ẹlẹ́dàá rẹ dúró tì ọ́. Ẹbọ tó gbé wá yìí, àgbà tinútinú.
Ẹ ṣeun.
Àmọ́ o, ìlú tó tẹ̀ yìí ò ní túká mọ́ láéláé.
Àṣẹ, àṣẹ.
Eku ò mọ ké bí eku.
Àṣẹ o.
Ẹyẹ ò mọ ké bí ẹyẹ.
Àṣẹ.
Ọmọ ènìyàn sì mọ fún ọjọ́ bí.
Àṣẹ, àṣẹ.
Tọ́ba bẹ́ẹ̀ bá jẹ nílùú ọ̀hún bá ti wá wàjà kẹ́ ẹ tó jọba míì. Èyí táwa alálẹ̀ fẹ́nu o, odidi ẹni lẹ́ẹ̀mọ́ fi ṣètùtù kó tó di pé ẹ̀fọ́ bá míì jẹ. Ifá ni ó sì máa tọ́ka sẹ́ni tẹ́ bá fi ṣètùtù àwa àgbàlagbà. Tí wọ́n á gbọ́ mi dáadáa o. Ogun tó túlù yìí lákọ̀ọ́kọ́, tó tú lẹ́ẹ̀kejì, tó tú lẹ́ẹ̀kẹta, ẹni tí Ifá bá tọ́ka sí pé kẹ́ ẹ mú, tí ò bá ti gbà láti fira rẹ̀ lẹ̀, tí ìlú ìbá fi tú lẹ́lẹ́kẹrin, ìlú náà tó kó jọ mọ́. Ọ̀dà bọ̀.
Ẹ̀yin alálẹ̀ mọ́ gbọ́ o, wọ́n sì mú un lò. Mo ti gbọ́, ẹ ṣeun, mo dúpẹ́ o. Tẹ́jẹ́bọ̀ mi ó fi tẹ́jẹ́bọ̀ mi ó dà o. Mo dúpẹ́ o, mo mọ̀ ọ́ lóore o.
Mọ̀ ṣe bá mi jà o, ọ̀rọ̀ alálẹ̀ tó tó.
Eyín ká ilé ẹ̀rínwó, àjànàkú sùn bí òkè. Dájúdájú ohun tí mò ń gbọ́ yìí, kábíyèsí ti wàjà nù.
Kábíyèsí wàjà ló dùn ọ́, bí kò sẹ́ni tí wọ́n fi ṣètùtù ọba tó lọ.
Lóòótọ́ mọ̀ ni, a mọ̀ gbọ́dọ̀ wá àyàn kan tí wọ́n fi ṣètùtù tán bá dáfá, ẹni tí fá bá mú ni wọ́n sì fi ṣètùtù lò.
Bẹ́ẹ̀ ni, torí ẹ̀ mo fi ń belédùà wípé orí mi ò, ẹlẹ́dàá mi ò, dákun wọ́n fi mí ṣe ní ètùtù tí wọ́n ètò ti ṣètùtù ìlú yìí.
Orí mi gbọ́ o, ìwọ náà má gbàbọ̀dé bí o, ká má Fèmí náà ṣètùtù ìlú yìí o. Ó dàṣẹ.
Àṣẹ o, orí ọ náà.
Ifá ọgbọ́n o, ara dé ìwé ará ìjìgbò mòro, ara fẹ́ òdáyé àpò kan lókun àgbàlẹ́ ọmọ amẹ́tutù sọ̀rọ̀ ńfẹ̀ kékèké òde ìwéré ẹrùmọ̀ òde Ìjẹ̀ṣà. Yí ọba wíire ni wọ́n mọ̀ bọ́ wí ọmọ ẹnìkan sàkàbí àgbọ̀n ọmọ olúre ọmọ olúre mọ́ fi ibi péré mọ́ fòlòlò fọ́n o. N ò pè ọ́ fún kú, n ò pè ọ́ fárùn, mo pè ọ́ torí ìlú ajílajú wa ní ìní àti fẹ́ yọba, a sì fẹ́ kọ́ yàn fún wa ẹni tá a fi ṣètùtù.
Ká tó jọba ọ̀hún tìlú ètùbà tó tùsẹ́ tábo yóò bí wẹ́rẹ́ tá gàn lù tí ọ̀tọ̀ wà lábòsùn tí gbogbo nǹkan mọ̀ lọ déédéé. Wàá lògèrè ta iwájú ọpọ́n ti gbọ́, ẹ̀yìn ọpọ́n gbọ́, olùmọ̀ ọ̀tún, olùkànràn òsì, àárín gbùngbùn ọpọ́n ta ọ̀run ilé ọ̀gẹ́dẹ́ afọ́kọ́ yẹrí sàfitì àgọ́ ẹlẹ́jà amúnijẹ́ dasẹ́dẹ̀ pẹ̀lú tí gbàṣẹ bí mímí kàlùkàlù. Awo ni ọ́ o, awo ni gbogbo lu ajílajú ọ̀gbẹ̀rì lèmi. Iṣẹ́ tẹ́dùmọ̀ ríran sí ọgán ni kò jẹ́ wàá lògèrè ta. Kò jẹ́jẹ́ bẹ́ẹ̀ kì í yé mi dáadáa. Òtúrú lọ́pọ̀ dàrà débẹ̀ ọ̀dàrà ó sì wá ṣe bẹ́ẹ̀ tẹ́ ọ̀dàrà ọ̀dẹ níbi ìbá fẹ́ mọ lójú aríran àní ọmọ fìbí péré mọ́fọ́ lòlù fọ̀hún ọ̀gẹ́gẹ́ ọ̀nà gan ni kò tọ́ka sí mọ́ yà sọ́tún mọ́ yà sósì ire.
Ọmọ olóore kò ní ṣàìsóre. Bá kọ́lé fábànìjẹ́.
Adétọ́.
Baálé mi.
Adétọ́.
Baálé mi.
Ìbéèrè kan mọ̀ fẹ́ bí ọ.
Ẹ̀ ń sọ.
Dákun, nínú ilé yìí àti jíjẹ àti mímu, ta ni ń gbọ́ bùkátà lórí ẹ̀?
Ẹ̀yin ni baálé mi.
Adétọ́, nínú mọ̀lẹ́bí rẹ, bí bùkátà kan bá kàn, dákun, ta ni mò ń gbọ́?
Ẹ̀yin náà ni, kò sẹ́ni méjì tí ń gbọ́ bùkátà, ẹ̀yin náà ni.
Adétọ́, èmi náà ni. Ọ̀dà, ṣé olóore wa mu wá jẹ́ sí ọ ní báwọn àbí kíni?
Baálé mi, ọ̀dà, olóore lẹ jẹ́ lẹ́gbẹ̀ẹ́ kan, ojúṣe yìí lẹ sì ń ṣe gẹ́gẹ́ bí ọkọ. Bẹ́ẹ̀ ni.
Lóòótọ́, kò burú, ìyẹn náà dáa. Ǹjẹ́ o ti wá gbọ́ wípé ìyá Àníkẹ́ olóore ìlú yìí, òun náà ni wọ́n sọ pé Ifá wa mú náà ni wọ́n falẹ̀ fi tutù lọ?
Èmi náà kúkú gbọ́. Èmi àtàwọn ìgbà tèmi àtàwọn ọ̀rẹ́ mi lọ pọn mi lódò la jọ ń sọ bọ̀, àti pé bí Ifá bá mú yàn, ebi ẹni tí Ifá bá mú náà fi ṣètùtù, ó ti di dandan kán lò yá Àníkẹ́ ni.
Ó di dandan kán lò yá Àníkẹ́, Ifá ti mú un.
Ifá ti mú un.
Ọ̀dà báwọn, o ṣeun. Ó eléyìí wá fi yé mi wípé bó bá di lọ́la ní ìsìn, ètùtù kan ló bá wá ya sí ìwọ náà, wọ́n bá ní ọmọ fàyàn lẹ̀, kò sí tàbí ṣùgbọ́n o, èmi gangan kò ní wọ́ lára láti fà mí lẹ̀.
Baálé mi, irú ọ̀rọ̀ wo nu? Ẹlẹ́dẹ̀ẹ́ mi ò ní jẹ́ fọkọ mi ṣètùtù.
Ó dà, o ṣeun. N tí mo fẹ́ gbọ́ gan lẹ́nu rẹ̀ òun ni mo ti gbọ́. Sórí èmi fún ara mi, ẹ̀rù ara mi sì ń bà mí. Bí mo ṣe wà yìí, ẹ̀rù ń bà mí. Ó dá mi lójú pé inú ilé ẹ̀mí mi ò dé. Mi ò lè sùn, mi ò lè sùn inú ilé lónìí.
Ẹ dákun, oúnjẹ tí mo wá ń sè lágbàlá ńkọ́?
Oúnjẹ, oúnjẹ, fọmọ oúnjẹ rẹ.
Baálé mi, ó dà ń bolẹ̀ ń lọ.
Ń bọ̀.
Baálé mi.
Ń bọ̀.
Ẹ dákun, ẹ gbà mí. Èwo la gbé, èwo náà jù? Baálé mi, ṣé wọ́n ń lọ ní.
Ọ̀rẹ́ mi.
Kò jẹ́ bó ṣe jẹ́ o, kò jẹ́ bó ṣe lóun ó jẹ́. Bójú bá yẹjú kò mọ yẹ o.
Ọ̀rẹ́ mi, kó wọn mọ̀ yẹn bó ìwé ìwí le ká sọ̀rọ̀ ká má dákẹ́ yìí náà ni. Láì sóbe.
Kókókó làwọn fa adití.
Kò sí tó lè gùn wáyé, kò yẹ láké, kò yẹ lóko. Má jiyàn láfàwọ́dà.
Ó mọ yẹ ni.
Kò lè yẹ.
Ojú la gbé ké odídẹrẹ́ nìkan ní kékeré mẹ́yàmẹ́yà o.
Adíkẹ́ ọmọ ọlọ́rẹ́.
Ẹ lẹ́ o.
Akọ afẹ́rẹ́.
Afẹ́rẹ́ ni. Àmì o, àṣẹ. Bó ni ìyá wa ń kọ́? Bẹ́ẹ̀ bá délé, ẹ bá ń kí ìyá wa olóore.
Kò rómi náà kí wọn o, kó ní mo kí wọn o. Àwọn òrìṣẹ́ Ọlọ́run, ọmọ olóore, bóun ló ṣe wá jẹ́ pé ẹni tó múlùú ìkún, tó múlùú ìtò, tí ò jẹ́ kí ìlú ìtú, òun gangan wá ní fáwa tọ́ka sí pé ẹ̀jẹ̀ rẹ̀ ni wọ́n fi ṣètùtù ìlú.
A lè bá fàjìyàn tí bàbá ṣe tó bá sọ láti ṣe.
Ifá ló nílẹ̀.
Àmọ́ nígbà tó ń sọ̀rọ̀ báwọn, bí Ifá ọ̀bá mú ìyá olóore, bọ́ọ̀lù àwọn ṣe dọ̀rẹ́ ọba.
Òótọ́ ni, ṣé kí wọ́n ọmọ ẹranko bàbá jẹ́ ẹ̀kẹ́ ọmọ ní olóòdùn tó fi wá jẹ́ pé
àwọn ọba dọ̀rẹ́ ọba nísìn.
Ẹ̀yin mélòó?
Àwa.
Kángun kángun kángun, aláàárẹ̀ lọ kángun sí sáré ibi ìlú ìlọba mi.
Bẹ̀rẹ̀ nu.
Èmi ni mo ti ń sọ̀rọ̀ ọmọ ọba bọ̀ láti ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ kó tó di pé ó dé. Ń wà sẹ́ mú wọn lẹ́yìn lọ ṣàlàyé fún yín pé ká ilé iná mọ́mọ́ o, kábíjọ mọ́ jọ rìn nílùú.
Pọ́ọ̀rẹ́ àwọn méjèèjì ni.
Asúnmọ́ra wa jùra wa lọ́rọ̀ mi mọ́ yìí. Agídí rẹ̀ náà ni.
Tí ẹ ló máa yí ọ, ọ̀rẹ́ ọba làwọn méjèèjì.
Ọ̀rẹ́ ọba.
Bí gúnugún sóre tí gúnugún pa lórí o. Ọmọ olóore kò ní ṣàìsóre. Fàkàlàmọ̀gbò sóre tó yọ gbẹ̀gbẹ́ lọ́rùn o. Ọmọ olóore kò ní ṣàìsóre. Bàkọ́lé fábànìjẹ́.
Ìyá kọ̀, olówó fẹ́ra òun lẹ̀.
Ọkọ.
Kódà àtú àbá ọ̀rọ̀ ọ̀hún ó padà fẹ́ẹ́ fani lásọ̀yà.
Bí yóò sì fira rẹ̀ lẹ̀, èmi ò lè jọba.
Ọba lọ́la, ó rí mi ọ̀rọ̀ dé yìí, bó bá kọjú sí ọkọ ọ̀tá, bó bá kọ̀yìn sí ọkọ ọ̀tá, tó bá kù wọ nìkan kó dérò ara
Ó dérò ara rẹ̀ pa ni.
Ọba rí ọba lọ́la tẹ́ ń pè ọ́n, ọba lọ́la ìtànjẹ lásán ni o, orí ní mú ní dádé.
Ìtànjẹ lọba lọ́la, orí ní mú ní dádé. Ẹ wò, ẹ̀yin olóyè ti yé mi, mo yọ̀ǹda yín.
Ẹ ṣe kára ó le o.
Ìyá kọ̀ jálẹ̀, olóhùn ò ní fira wọlé.
Àjíkẹ́, dákun, kí ló ṣẹlẹ̀ tẹ̀kan dáńdó sí àyín láì tí mo láríjà tí mo wá ṣe?
Lọ fọkàn balẹ̀. Èmi ṣáà mọ̀ pé ẹni tá à ń gbéyàwó bọ̀ wá bá kì í garùn. Tó bá sì dẹjúlẹ̀ báyìí, ó di dandan kó o rí mú. Èmi ló wá sáwọn náà tó wá pẹ́ báyìí. Àwọn ló yọ lọ́ọ̀kan. Kò sí nǹkan.
Kí ló dé?
Ọba lọ́la ló láwọn fẹ́ rí wa.
Sákì o.
Ẹ pẹ̀lẹ́, èmi mo rán àwọn ọ̀rẹ́ rẹ sí ọ pé mo fẹ́ ká fi ojú rejú.
Ṣé kò sí o?
Ẹ kó má bàa sí náà ni. Ẹ mo fẹ́ kó o mọ̀ nǹkan kan. Akúkú mọ̀ pé nílùú tá a wà yìí, ọkùnrin ní ìjọba. A sì ní ìdílé ọba. Ká máa bá òpó lórí Ọlọ́run, èmi gangan báyìí lọ́ba kan. Mo wá wò ó lọ, mo wo sàkún ọ̀rọ̀ yìí pé ta la lè dá lọ́lá nínú ìlú yìí ká fi jẹ oyè pàtàkì. Mo wò ó lọ, mo wò ó bọ̀, mo wò ó pé ìwọ ọmọ olóore, oyè tọ́ sí ọ. Ntó dáa náà rò kàn ó, ntó dáa rà rẹ mọ́ rò kàn. Kì wọ́n ṣe oyè kékeré o, oyè ńlá ni.
Oyè tó tóbi ni.
Mo fẹ́ fi ẹ́ jẹ olórí àwọn obìnrin nínú ìlú yìí. Mo ṣe àgbàlagbà ní o, mo sọmọdé, ìwọ ló jẹ olórí wọn.
Èmi nìkan tán.
Àfẹ́fìkún. Kì wá ṣe bẹ́ẹ̀ nìkan o. Àwọn ọ̀rẹ́ rẹ méjì, Èkó jọ̀tún àti Olúkòsì rẹ rèé. Àwọn ilé kan tó máa dàbí ààfin fún ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta. Jẹ́ pé báyìí bá ṣe ń wọnú ìlú yìí, ààfin yín báyìí ni wọ́n máa kọ́kọ́ rí. Ẹ wá gbọ́ o,
Kò tán síbẹ̀ o. Etí àrẹ̀mọ sọ fún yín o, èrò mi àti àrẹ̀mọ ni. Tó bá dórí oyè tán, ọ̀rọ̀ ọ̀run láàmú gbé ntẹ́ jẹ àti ntẹ́ mu àti ntẹ́ máa wọ̀ wálé yín. Ṣé a rí lórúkọ mi àti ìdílé mi? Ìjọ́kíjọ́ tí kan ní wá fẹ́ ṣe ìgbéyàwó, àti ntẹ́ jẹun àti ntẹ́ mu, èmi ní ìgbé gbogbo ẹ̀.
Ẹ wo, ẹ orí ọ̀rọ̀ mi tá a wá dé dúró gangan. Mo wá wò pé kí n tiẹ̀ bí ní ìbéèrè kan. Tá a bá rí ẹnikẹ́ni nínú ìlú yìí, bóyá ọkùnrin ni àbóbìnrin ni, tínú rẹ̀ ò wá dùn sí pé kí n dórí ipò àwọn bàbá mi, tàbí ó wò pé kí n má róye yìí jẹ, kí lẹ rò pé yẹ kó ṣẹlẹ̀ sórí ohun tó
Ikú ọ̀pá.
Àbọ̀ ń tàn fẹ́ sórí ibu.
Àṣẹ.
Àtẹnu owó fẹ́ ya wèrè.
Àṣẹ.
Kò lè ṣeé ṣe láyé.
Bẹ́ẹ̀ni.
Kò sẹ́ni tí ó sọ pé òun fẹ́ gbóúnjẹ lẹ́nu irú àwa ẹ̀ láyé.
Ẹ ibi tọ́rọ̀ wá dé gàgà nù, ẹ̀yin méjèèjì ni mo bá lọ́rọ̀. Mo gbọ́ kú mo ti fa wúrú nílùú yìí. Pé bẹ́ẹ̀ nìkan ó bá jọba, ó lóhun ètùtù tá a lò. Tí ó sì èèyàn ní ó mú, ifá ní ó mú. Ẹ bá ń bẹ̀rẹ̀ yín, ìyá rẹ̀ ní ifá mú.
Ṣé ẹni táwọn máa ń sọ kì í sáwà wúwo ní tí fá ń sọ ní táwọn alálẹ̀ sì fẹ́ dà mí.
Irú pọ̀.
Ẹ kò kú pọ̀ jù náà, ẹ bá sọ̀rọ̀.
Kò lè ṣeé ṣe. Àṣọyọ̀ ọ̀dàlẹ̀ lẹ́yìn méjèèjì. Ẹ wo bí n bá ilé délé, bí n bá bẹ́ mi lẹ́nu ìyá mi, gbàdógbàdó gbowó àgbàdo lọ́wọ́ yín. Èmi jàtijàti. Ṣé yóò wá fọwọ́ gún lẹ́nu ni? Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́. Ọba lọ́la, nígbà tọ́rẹ́ mi sì ti wá bínú lọ báyìí, ẹ ṣe jẹ́ kúkú lé ìyá mi. Ìyá mi ò kú gbádùn náà tẹ́lẹ̀.
Ìyá rẹ̀ ò wúlò, kò ṣeé lò.
Ọba lọ́la, nígbà tí ìyá tiẹ̀ ò wá wúlò, ìyá tèmi ń kọ́.
Ẹni rábì kẹ́ o, kó bá mi kí o. Ọmọ olóore kò ní ṣàìsóre. Ẹni rábì kẹ́ o, kó bá mi kí o. Ọmọ olóore.
Àníkẹ́, ọba tí bínú sáwọn ọ̀rẹ́ rẹ̀, ó ní bínú ni. Eléyìí ò tó jà láàrin yín, kò sì máa wò ó ń bọ̀ jáde lọ tán. Àwọn olóyè ti dé hàn yín o, tí wọ́n ti wá bá mi. Bẹ́ẹ̀ ni, ṣé o mọ̀ pé iṣẹ́ ọwọ́ mi ìlú yìí kò sì gbọ́dọ̀ bàjẹ́. Ohun tó bá sì kàn ká ṣe, ó yẹ ká ṣe. Ọba lọ́la ó ń sọ̀rọ̀, ó ń bínú, ebó ń sọ̀rọ̀ jáde, èèyàn lọ̀rọ̀ wà nú rẹ̀, ó rà mọ́ nínú bíi ti ọ̀gẹ̀dẹ̀, òun sọ jáde. Sì máa wo ogun, ogun kìíní, ogun kejì, ogun kẹta, ogun kẹrin ló tún fẹ́ ṣẹlẹ̀ yìí. Ọmọ pé ogun ò rí bí iyán, ogun ò rí bí ẹ̀kọ, ogun ò rí bí pé kí kásùtà yẹ nínú ilé. Wọ́n rántí ogun Ìkòyí.
Ẹ̀yin Ìkòyí, ogun sì wọlé káwa mọ́lé, gbogbo yín sì lajú bí ojú kọ̀lọ̀kọ̀lọ̀ ẹ̀ wòrán. Gbogbo yín wá ń ṣe kò kàn mí, kò kàn mí, kò kàn mí. Ẹ ti gbàgbé pé bá a bá porí ajá, á porí ìkòkò tá a fi sè é. Ẹ fẹ́ kọ́ mọ́ sọ pé ìgbà àtọba yín ni ò tù yín lára. Ẹ ṣera yín, ìkànnì yín.
Kábíyèsí, ọ̀rọ̀ orí bá òun.
Bó ló ti rí?
Á wá nǹkan ṣe sí.
Ẹ wá nǹkan ṣe sí. Nígbà ogun bá ká yín mọ́lé, tó ń pa kúkúrú tí ń pa gígùn, tó bá pa méjì nínú ẹ̀yin olóyè lẹ́tọ̀ọ́ wá nǹkan ṣe sí.
Kábíyèsí, kábíyèsí, á wá nǹkan ṣe sí. Ẹ ní sùúrù, gbogbo wa bá ẹ ṣe ń wò wá yìí, àwa náà sùn.
Ẹ mọ̀ wá nǹkan ṣe. Ẹ̀yin játijàti rédèrèdè rọ̀hún rọ̀hún, jíwọ́lọ́ jíwọ́lọ́. Tí n bá tún gbọ́ pẹ́, bó bá wù yẹn wá ń ṣe, bó bá wù yẹn mọ̀ wá ń ṣe, ẹ jẹ́ kógun wọ̀lú kẹ́ ẹ tó mọ̀ pé ọ̀rọ̀ tó délẹ̀ yìí bó ti tabara alé ní ó tabara oko.
Gbogbo tí ẹ̀ ní wọlé yìí, á gbìyànjú.
Kábíyèsí ọmọ pàdé ẹ wá ń làágùn.
Ìyá mi ò Ọ ti tán, ọ ti tán.
Ìyá mọ̀.
Ẹgbọ́n kan ní kábíyèsí.
Gbà mú àròkọ yìí lọ fún Oníkòyí. Ọgbọ́n báwọn gbogbo ní èdìdì tí ń bẹ lójú rẹ̀ tó bá ti rí i kò gbọ́dọ̀ kọjá ọjọ́ 7 tí ó fi má ṣe bẹ̀sẹ̀.
Ó yé mi.
Ọgbọ́n báwọn.
Ó yé mi bàbá.
Ìdágìrì ọ̀pọ̀ ọbẹ̀ ẹ̀yìn funfun ó di dúdú.
Bẹ́ẹ̀ ni.
Àfihàn.
Mo dé tán kán lẹ́sà gbájú ẹ̀ tiẹ̀.
Òkun bolẹ̀ nílùú Ìkòyí.
Àròkò àròkò ogun.
Kábíyèsí o, kábíyèsí o. Ọ̀bẹ rèé kò mójú ẹni tó mú dání. Aṣọ pupa rèé, ikún rèé.
Ẹ̀tùrẹ́ olóyè.
Ìbọn ikú sẹnu béèrè àbúrò Ṣàngó, àyà kan tó kọjá ẹgbẹ̀rún ìgbájú. Ìbọn kábíyèsí ogun ni.
Tó túmọ̀ sí pé àròkò ogun ńlá. Ṣé ẹ mọ̀ pé ogun tó ti ká wa mọ́ báyìí o nígbà yìí? Kí la ṣe o?
Kábíyèsí, a ní gbà lọ́tẹ̀ yìí, a jẹ́wọ́ ọkọ̀ àwọn baba ńlá baba wa, nítorí pé Ìkòyí tó bá gbọ́fà lẹ́yìn ó jọ ní iwájú báyìí làwọn baba ńlá wa fi gbọ́ta.
Yóò dà fún ọ. Àṣẹ.
Àwa lọ máa síjú àpòpìrí dàgbọ́ fà ó fún, àwa lọ máa pọ̀ fún yọ̀yọ̀ dàgbọ́ fà lẹ̀. Wọ́n mọ̀ tí ń jẹ bẹ́ẹ̀.
Ẹ mú ṣe kí ni?
Àmúre lè ní.
Ó dà báwọn. Àyàfi ká tire yín kó mẹ́sàn ó le. Ẹ gbọ́dọ̀ jẹ́ kó gún káwa mọ́dún o. Kẹ́ ẹ ya tètè lọ sí wọn mọ́. Ohun tí mo ní wí fún yín nù o.
Kábíyèsí, ǹjẹ́ àwọn akọ nǹkan báyìí?
Tó ogun ti yọ̀dà o. Ẹ̀yìn ogun pa àpagbé ni o.
Ajagun.
Kábíyèsí.
Adésínà, Àrẹ̀mọba, Ìkòyí ẹ̀ṣọ́ ọmọ ọgbà ọyùn.
Kábíyèsí o.
Ǹlẹ́ o.
Olórí ní oúnjẹ tí wọ́n gbé fún yín lánàá ẹ jẹ. Èyí tán tó wá gbé wá láàárọ̀ yìí náà, wọ́n náà mọ́ tó padà wá gbé náà ni. Kábíyèsí, ẹ má mọ̀ fi ronú ṣera yín léṣe. Kò sì mọ tẹ́ ẹ ronú lé lórí o.
Adésínà, ìlú ń dàrú àrò nígbèjà. Bẹ́rù ṣe ń baya lọ́nà odò, àwọn ọkùnrin náà ò lè dáre inú oko. Ẹ wá pé mọ́ ronú. Ẹ̀yin bàbá mi, ẹ má jẹ́ lu òtún mọ́ mi lórí.
Kábíyèsí, ẹ pẹ́ torí pé àlògbó ewu àtẹ̀pẹ́ ọ̀pá ẹ sọlẹ̀ bàbá yín pẹ́ kánrin kése.
Àṣẹ.
Kábíyèsí, nǹkan kékeré kan mo fẹ́ tọrọ lọ́wọ́ yín, inú mi ò bá sì dùn tẹ́ ẹ bá lè ṣe fún mi.
Má tún tọrọ nǹkan kan lọ́wọ́ mi lásìkò tá a wà yìí, àsìkò òrònú la wà, àsìkò ọgbẹ́ ẹlẹ̀ ni.
Kábíyèsí.
Àmọ́ ṣáwo là fi gbàdá lọ́wọ́ àgbẹ̀.
Ẹ máa kì mí lóríkì kan lóríkì ìdílé wa. Ẹ máa ní Ìkòyí ẹ̀ṣọ́ ọmọ àgbọ̀n yùn, ọmọ àgbọ̀n tí ò rí kó sá. Ẹni iwájú ni bàbá wa fi máa gbọ̀ta, ìran Ìkòyí tó bá gbọ̀fà lẹ́yìn ẹ lójú ni.
Bẹ́ẹ̀ ni, ọmọ gúnugún orí àkóní àkàlàmọ̀gbò lọ́rùn òṣè, jagunjagun ní àǹtẹ̀tẹ̀ ọmọ yín.
Kábíyèsí, inú mi ò bá dùn tẹ́ ẹ bá lè sígun fún mi, kẹ́ ẹ jẹ́ síwájú ogun Ìkòyí.
Àrẹ̀mọ, òde àdáni, mo fẹ́ kó padà ṣẹ́gun fún mi. Àrẹ̀mọ.
Kábíyèsí.
Ọba ni wọ́n ń jẹ níran mi, àìṣe ibà lójú ogun. Ogun ogun tí ò rí bí iyán, ogun tí ò rí bí ẹ̀kọ́ ló pe ń ṣígun fún ọ. Ohun tí ń bẹ ńlẹ̀ yìí gbìnrín ọ̀tẹ̀ ní bá a ti ń pàkan nìkan rú láyé àwọn baba ńlá baba wa la ti ń kọjú ogun yìí. Ó mọye jagunjagun tó ti bógun lọ. Bó bá wá kọjú sí ọ, ṣé o mọ bó ṣe lè ta? Tó bá kẹ̀yìn sí ọ, bó ló ti ṣe? Tó bá wá kù wọ nìkan, o lè tèrò ara rẹ pa ni. Ó wá ní fún ọ lógun. Ogun ó kọ́ṣẹ́ ogun ni.
Kábíyèsí, lóòótọ́ mo jáde wá láti ìdílé ọba. Mo kọ́ dídá ọwọ́, mo mọ̀ dá. Mo kéjì ògbè, mo mọ̀ tẹ̀. Mo máa ráre bí odídẹrẹ́, bẹ́ẹ̀ mo sì gbọ́fẹ̀ẹ́ bí ẹyẹ olófin ìgà kábíyèsí.
Àrẹ̀mọ, mọ́ sọ̀rọ̀ ló di méjì lọ́kàn mi. Ká pàdánù ogun, kí n tún wá pàdánù ọmọ. Ẹlẹ́dàá mi kọ̀, èmi ò ní fọ́njú sunkún ọmọ. Mọ̀jẹ̀sí kò ní wọ̀run kí bàbá rẹ̀ bẹ láyé, èèwọ̀ òrìṣà.
Kábíyèsí, ẹ dákun, ẹ dábọ̀, ẹ sígun fún mi. Ẹ má fojú pé mo kéré wò mí. Ibi eré labẹ́fẹ́lẹ́ kọ sónígbàjámọ̀ ni ò jẹ́ kán mọ̀ pa abẹ́fẹ́lẹ́ lóró nù. Ẹni abẹ́fẹ́lẹ́ bá kọ lọ́nà fún kábíyèsí yọ̀bà wọn nájà wàràwàrà. Ẹ ṣàánú mi, ẹ sígun fún mi, ẹ jẹ́ ń lọ.
Kò yé ẹ̀ṣọ́.
Kábíyèsí.
Ọmọ ogun tó ń gún kí n rọ̀ lódòdó.
Kábíyèsí.
Rò tó ń rò kí n bọ̀ lórógùn bàbá. Lóòótọ́ ni kò yí kì í gbọ́fà lẹ́yìn.
Bẹ́ẹ̀ni.
Èyí tó bá gbọ́fà lẹ́yìn òjò ló ṣe. Ṣé kí n wá rọ́mọ mi lójú ogun ni?
Adéṣínà, olówó orí mi, ọkọ mi, Ìkòyí ẹ̀ṣọ́, ọmọ àgbọ̀n ọyùn, ìyẹn bíi lólú, ọmọ àtìlédìrà ogun, ọmọ àdìlẹ̀kógun ó tó dé.
Ìyá mi, ọkùnrin lẹ̀ ń ké sí i.
Bẹ́ẹ̀ ni, ọmọ pọ́kùnrin ni ọ, àmọ́ ológun náà kan ò gbọ́dọ̀ ṣeré létí omi. Ogun tó lóun lọ yìí, inú mi ò dùn sí o. Ẹ̀rù ń bà mí, àyà mi sì ń já. Ológun náà kan ò gbọ́dọ̀ ṣeré létí omi.
Ìyá mi, kí ló dé tẹ́rù ogun ń ba gbogbo yín? Ogun. Ìyá mi, mo mọ̀ bẹ̀rẹ̀ ogun, mo máa rin gungun ogun. Gbógun bá fẹjú tó tán, mọ́ ọmọ ibi tẹ́lẹ̀wú ẹ̀ tó gbé. Ìyá mi, ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, báwọn ìyá mi ọ̀pàké bá pàǹtẹ̀tẹ̀ ikú kọjá lójúde ọ̀gbẹ̀rì, tọ́mọ ọ̀gbẹ̀rì bá ṣàfihàn yóò fẹ́ bọ́ júra. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí o. Ṣé ẹ mọ̀ pé tí n bá tètè lọ rèé kojú ẹ̀, tógun náà bẹ́ẹ̀ wọnú ìlú wa, ìyá mi yóò kàn yín, yóò kàn èmi tí mo jáde mọ́ láàrin ìlú yìí, yóò sì kan kábíyèsí níyẹ̀wò. Ṣé ẹ rántí pé ẹ sọ fún mi pé láti bí ọrùn ni kábíyèsí ò ti jẹun? Ṣé ẹ mọ̀ pé tí kábíyèsí bá ti ń sòjòjò ọkàn, ìlú ń ṣàárẹ̀ nù? Ìyá mi, látòdò okùn yẹn wá ní kẹ́ ẹ ti súre fún mi kí n lọ rí, kí n bọ̀ rí. Ẹ súre fún mi.
Àràmọ́ Oníkòyí o, ilé ogun lè ẹ̀sọ́ òpèrà wọn ló kọ́, nígbà ogun lè ẹ̀sọ́ òpèrà wọn ló kọ́. Òyì ó di gbàdàgbọ̀n ọ̀dàgbọ̀n ó di gbá. Ìjọ ogun lè ẹ̀sọ́ òpèrà wọn ló kọ́. Ìkòyí ẹ̀sọ́ o, Yàbí lólú láti èké ọmọ àgbẹ̀ náà kú pé ní Ìkòyí òrógùn jà òyìnbó jẹ ọmọ akúrondo ọmọ asùnrondo ọmọ gbàgbà kò yí dọ́gbọ́jọ́ kúlẹ̀ ọgbàlùkọ̀yà ogun omi kò yí sọjá àwọn bàbá tiẹ̀ jà dáadáa ẹnu ọba abálẹ́rí eléyìí ọ̀jagun ọba wọn fi ogun lọ ní ẹnu ọba abálẹ́yìn eléyìí ọ̀jagun ọba wọn fi ogun lọ ní ẹnu ọba abá ní àwọn eléyìí lọ́jagun ìwọ lọmọ pọ̀dọ̀ fún yọ̀lọ̀ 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 dágbọ́n falẹ̀ ilé kò yé èké ọmọ agbé náà kú pé ní Ìkòyí o Ìkòyí.
Òní ni wọ́n lọ.
Òní ni wọ́n dání àkọlẹ̀ bò.
Òní tí wọ́n kan.
Òní tí wọ́n burú.
Ajá wọn ti kọjá lójúbọ Ògún.
Wọ́n ti lọ Ògún.
Ẹ̀yin ẹ̀ṣọ́ mi.
Wọ́n fẹ́.
Mo rí i pé ojú yín ti mú bí iná. Ẹ ti ṣetán àti jagun.
Bẹ́ẹ̀ni.
Ogun ti ń kùn yín bí ẹ̀gùn.
Bẹ́ẹ̀ni bàbá.
Ẹ lọ rí ẹ bọ̀ rí.
Àṣẹ.
Ìdágìrì kan kì í dámọ̀ lẹ́yìn ẹkùn. Ẹ lọ ẹ bọ̀.
Àṣẹ.
Asòro kò. Bàbá yìí.
Lóògùn ọ̀fẹ́ o.
Bàbá tẹ̀lé. Ìwọ gbàgbọ́ ẹ̀lú.
Lóògùn ọ̀fẹ́ o.
Tí wọ́n ta. Ìwọ lọ gbóòdà.
Òní lẹ́ ṣòfò dànù.
Ìwọ tẹ̀lé mi.
Lóògùn ọ̀fẹ́ o, lóògùn ọ̀fẹ́ o, lóògùn ọ̀fẹ́ o. Ibo ló gbúròó wọn sí? Bàbá mi ì gbúròó wọn, mi ì rí èèyàn kankan.
Aṣòro kù. Ṣé ẹ rí wọn àbẹ́ rí wọn?
Ọwọ́ gan lèmi fẹ́ béèrè pé bolo gbúròó wọn sí. Sọ ọ̀tọ̀ pàṣẹ wọn rárá.
Mo ti tọpinpin wọn tọpinpin wọn. N ò fojú kẹ́ni kankan.
Wọ́n gbà ìsàlẹ̀ odò. Ìgbọ́ tọpinpin wọn ò fojú kẹ́ni.
N ò fojú kẹ́ni kankan pínrín.
Ẹ ṣáà jẹ́ káwa síra wa lọ́kàn.
Òfò lẹ́sẹ̀ ibi ẹ̀kú sílẹ̀ dé.
Àwọn wo?
Nínú ẹja yín ti bẹ lómi ẹgbàágbèje akẹyìn tí bẹ bèbè odò. Irọ́ ni wọ́n pa torí pé wọ́n lọ rè dín parọ́ fún wọn rán ibi tẹ́ ti kú lẹ́dẹ̀ yìí. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Tani òkú? Tani òkú ìwọ ni àrólé kí wọ́n pè ọ́.
Èmi Èmi kò yí ẹ̀sọ́ máa dì í ẹ̀dógún.
fẹ́ ṣòfò dànù.
Níwájú bàbá tí wọ́n fi máa gbọ́ta iná kò tó bá gbọ́fà lẹ́yìn òjò níṣẹ́ bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ẹ bígí bá dá lóko.
Àwọn ẹgbẹ́ nìkan tó tẹ̀ nìkan lọ.
Ọyọ bò wọ́n ẹ jẹ́ níjà wọ́n.
Irọ́
ẹ̀ka rè é wọ̀.
Igi burúkú kan dúró mọ́ ọkọ̀ tá a pè mọ́. Irọ́ lè pa. Ẹ ti yìnbọn mọ́ pátá, ó ti dandan ká pátá ó fọ yín lójú. Orí yín burú ni.
Orí irú yín mẹ́rẹ́ gbẹ́dọ̀ mọ́ lọ́rẹ̀ dáwọn lẹ́kọ̀ọ́ àríṣe kọ́nukọ́nu mẹ́rẹ́ gbọ́ bá mẹ́rin mọ́lá rẹ̀ bí kíkẹ́ ìṣàgbọ́dọ̀ ẹ̀jẹ̀. Àgbẹ̀tọ̀ yín tó bá lẹ̀ wọ́n tàbí ẹ̀
Ọwọ́! Kílẹ̀! Ọ̀gá yà kọ́kọ́ yẹrí alágbọ̀n kálù kan bí
Wọ́n wọ́n ní ojú wọ́n ọ̀tún lọ́jà ẹ̀yẹ Àwòdì lọ́jà bàgẹ̀bàgẹ̀.
síkú.
Tí bá mú gbẹ̀dúgbẹ̀dú tí sọ lọ́jà láàrin àwọn àjẹ́. Àrí ọrí, amọ̀rí, ògémọwọ́, ògémẹsẹ̀, ògémẹ̀dọ̀, ọ̀dọ́dẹ dẹ́dẹ́dẹ́dẹ́ ilẹ̀.
Irọ́ ni ó tó bẹ́ẹ̀. Ayàbọ̀dí ọ́, àkọ́dí orí, ilẹ̀ àkọ́dí ẹ̀fọ́, ìsà ọ̀ká, ìsà jòkèjò, tàbẹ́ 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 làwọn ni wọ́n làgbó, orí náà ní fi làjù kíjù, kò sí ìfàdùn mú ìdáná lọ̀gá ẹ̀.
Kókókókó làgbóhùn agogo sì wọ̀rọ̀ agbóhùn àjà. Adébáfọ́ ọlọ́ba àtẹ̀jẹ́ ẹ̀yà gbére méjì ayé wọn rún o. Erin tatata erin takú. Ẹ̀fọn ní ìrẹ̀fọn sọnù. Àfọkúnlẹ̀ nípọn. Àkànkúlágbò kan bá gbọ́mọ ní odó. Àbìdí ẹ̀sọ̀ lẹ̀ jìgbà. Ilẹ̀.
Irọ́ mo ti jíjẹ nígbà jíbẹ́dẹ́, mo ní ìlú ọ̀gá lẹ́sẹ̀ méjèèjì, mo ní forí àparò kúṣẹ́, mo fòdìdí àparò sóògùn làyà nílẹ̀ adídẹ́ lóògùn lọ́tọ̀. Mo fẹ́ gẹ́rẹ́ ogun dá mọ́ kúba.
Ilẹ̀. Ewọ aluko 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 ìwọ́dà mo ní wá gbóhùn mi òde ọ̀sà onídẹ̀ẹ́ mo ní wá gbóhùn mi òde ìwò ibẹ̀ yẹn ti sẹ́ni mo mú kọba tigi tọpẹ tèèyàn láfẹ́fẹ́ jíyẹ lẹ́nu bàrẹ̀ fún.
Ilẹ̀ lọ.
Kọ̀ọ̀kan nílẹ̀.
Ewọ.
Ilẹ̀.
Ewọ.
Ilẹ̀. Ilẹ̀.
Ilẹ̀. Apá ìwúṣẹ́ ilé ìtọ́wùsà. Ẹnu yíyí gbidigbi lọ́mọ. Ó ṣe é ewọ. Ilẹ̀. Ilẹ̀. Ilẹ̀.
Kó gbọ́dọ̀ lọ. Igi abẹ́fẹ́lẹ́ mi kọ́ sọ nígbà tí àwọn ọmọ ìjọba abẹ́fẹ́lẹ́ mi lówó nù. Ẹni abẹ́fẹ́lẹ́ mi máa kọ́ lọ́nà fún olúwa ní ọmọ wọn méjì wàràwàrà. Ìkòyí o! O! O!
Balógun o! Balógun! Balógun! Balógun!
Kí ló ṣe ọ́?
Kárólé.
Kìí ṣe kí ló dé?
Balógun.
Ogún burú ẹ̀sùn ògùn wípé àrẹ̀mọ onípò yìí ni ẹ wò ó pa àwọn àkú méjì o, èmi gan gbọ́dọ̀ fún àjàgọ̀ o, ó lè ní òfin ní olórí wá pé ní bàbá ojú ogun lè ojú ogun lè.
Ojú ibo ló pa yín sí?
Bàbá, mo dábẹ̀ mọ̀, mo dábẹ̀ mọ̀.
Ìṣó ń bẹ̀ báwọn.
Èmi wọ́n pa yín ẹ̀ ní kù kan.
Àwọn wo lọ́wọ́ pa?
Balógun iná mọ́ ọ.
Ìwọ. Ìjọ olóyún aré bá fojú kan lóyún ọ̀run, ìjọ náà ní go epo rẹ̀ fọ́ dànù. Wọ́n fi mọ lónìí.
Yìí ló lọ pa. Ọmọ ní bàbá bá ògòǹgò bàbá di ẹlẹ́rìí bàbodò bàbá kú dẹ̀dẹ̀ kẹ́gbẹ́ àkẹsẹ̀ ọmọ agbáyà tẹ́rígbà sọ ni. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ. Balógun, àwọn gbọ̀ngàn rẹ ti ká mi ló ti káwùsà. Ó ká odi ẹyìn lónìí yóò fàyà pẹrẹgẹdẹ bí owó aṣọ ni. Bẹ́ẹ̀ mo sọ fún ọ.
Wọ́n mọ Oníkòyí.
Bẹ́ẹ̀ ni, èmi àrẹ̀mọ Oníkòyí.
Akéré ọkọ̀. Ìnàmúnàmú òkè. Ọlọ́sà bẹ̀, ọ̀run ni wọ́n gbé, àwọn ọ̀jọ̀ wọn bẹ̀, ọ̀run ni wọ́n lọ, ẹsẹ̀ ẹgbẹ́.
Ẹ wọ̀ olùmọ̀nìmọ̀nìmọ̀ yí gbọ́gbọ́ o ogun gbọ́dọ̀ àrùsà yẹn mọ̀ ní ikú ní ọ̀run gbàgbà ikú lọ́wọ́ gbàdá gbọdọ̀ ọ̀run ọ̀run lọ kọ́ mọ́ ní yẹ̀fọ́ kẹsẹ̀ tutù ọ̀wọ́n ní wọ́n ní lọ́kùn ìrìn àwọn ẹ̀sọ́ gbọ́dọ̀ fún ẹ̀sìn mọ́sẹ̀ ànífàgbọ́dọ̀ gbàgbọ́n àgbọ̀dọ̀ fàfàdẹ̀ gbéra ìmọ̀ tí ìmọ̀jọ ìmọ̀ ilé ìdálẹ́. Balógun, mo sọ fún ọ ilẹ̀.
Àgádágodo ọ̀gbọ́dọ̀ kan wọn lù sí ibi àbámọ̀gìrì sílẹ̀.
Wọ̀ kí ló bá bọ̀ kọ́ ilé gbọ́dọ̀ òòlù gbọ́dọ̀ kèsè yẹn náà adébábú irú mọ̀lá àbàkí sájìwé irú mọ̀lá ti pani lólódé pàtó bá kó aṣọ àjẹmí kọ̀lọ̀kọ̀lọ̀ kúkú jẹ̀fẹ̀ wọn bí ní ìlú sẹ́mẹ́jọ papòdà ọ̀kẹ́rẹ́ kó tó jàfún jẹ̀fún jẹ̀fún kọ́kọ́ jẹ̀bí àkú ìwọ ọlọ́.
Ìwọ òkété rẹ tó jásẹ̀ ó súnjọ́ kú ẹ̀ wájú ni ọwọ́ mi lẹ̀mí rẹ̀ ó bọ́ sí.
Kábíyèsí.
Kábíyèsí, ṣó sì dáa bẹ́ẹ̀? Ibi ilẹ̀ wà tẹ́ ń wòran lórí ọ̀rọ̀ ọmọ mi Àrẹ̀mọ Adésínà. Mo sì ń sọ fún yín gbà náà wípé ní kí ẹ má jẹ́ kọ́ ọmọ yóò tẹ̀lé wọn lọ ojú ogun. Ẹ lákìkanjú ni ẹni kò mọ̀ ọ lọ. Òòrè nísìnyí o, aṣọ kò sọ́sàn, àròsàn, àròkò ìrọmọ mi Adésínà ò kábíyèsí.
Olórí, olórí, ó sì ṣe sùúrù kó fira rẹ lọ́kàn balẹ̀. Ẹ ṣé ìdùnnú òbí ni kí mọ̀jẹ̀sín kó tójú òbí rọ̀rùn alákejì ni? Àbí òbí wo ni ó hùn wípé ọmọ òun rìn wọgbó kò wálé, ó jagun lọ àárí? Inú mi ò dùn. Èmi rẹ ti sọ̀rọ̀ yìí ní kọ̀kọ̀ àti sọ ní bàbá ní ebi torí rẹ̀ náà ni mo ṣe pé ìjòyè tí mo pa láàlú, mo pa àwọn ọdẹ, wọ́n sì ti wọgbó lọ, wọ́n ti wọ̀gbẹ́, wọ́n ti ń wá àwọn jagunjagun wa ibi tí wọ́n há sí. Kèékú Ṣadé Ṣínà nìkan ní ebi gbogbo àwọn ọmọ ogun tí wọ́n tẹ̀lé lọ kò sí ìtaari nínú wọn, tó túmọ̀ sí wípé ẹ̀yìn ogun là ń ròyìn, ogun ìtí ìtàn ni. Ó dá mi lójú pé ọmọ mi ò padà wálé. Ilé lẹ̀bọ̀ yìí ń bọ̀ sí, ọmọ mi ò wálé, nítorí pé ọmọ inú odi kan kì í kú sẹ́yìn odi. Adésínà ó padà wálé. Wọ́n ní bá a bá domi sórí ilẹ̀ ní ń bọ̀, ọmọ mi ò fẹsẹ̀ ara ìrìn wánú ilé. Nígbà tí ìṣọmọ àlè Ìkòyí ni bárọ̀ ni ò bá wálé, Oníkòyí ò ní sinmi ogun lọ. Bádésínà ò bá ì tí ì wálé, ogun ìtọ́nù à ń jagun lọ ni. Adésínà ó wálé. Ọmọ igúnnugún orí àkó àkàlàmọ̀gbò lọ́rùn oṣù tẹ̀ǹtẹ̀rẹ́ nìkan ló balẹ̀ níran bàbá wa tí ń jẹ̀ fún akọni. Ọmọ mi wálé, Fèmí lọ́kàn balẹ̀ olórí, ọmọ ò wálé, ṣó ti gbọ́?
Kábíyèsí.
Dákun.
Kì í ṣàbí èmi náà nígbà tí mi rí Adésínà.
Á rí i.
Òun ló jẹ́ kó dàbí wípé.
Rárá o, rárá o, ọmọ mi ò sọnù o, kò sì ràrìn rà, yóò wálé. Kò gbọ́dọ̀ ràrìn rà láì ṣàkọ ológbò. Ọmọ mi ò wálé. Àmọ́ ńgbà tí wọ́n náà bá tó ń ṣe báyìí, ó fi mí lọ́kàn balẹ̀ olórí.
Kábíyèsí, ara mi ò gbá ni o.
Dákun.
Ẹ mọ́ bínú, àmọ́ inú ló bí mi.
Ẹ dákun.
Àmọ́ kí n ti rọ́mọ mi ní ìdùnnú mi.
Fọkàn balẹ̀.
Adésínà ọmọọba.
Èmi náà ni, èmi ọkùnrin kàkàkà bó ṣe ọ̀rí kùkù dọ́sìn oògùn tí mo dojú kùtùkùtù gbé pọ́n sí kú làlùjá mọ́ gẹ̀ẹ́sì tútù wọnú gbà wúlò bẹ. Èmi ọkùnrin kàkàkà náà ni. Ṣé wàá sí tí mo rí yín? Kí lẹ̀ ń wá ní agbójúgbó?
Àrẹ̀mọ, kábíyèsí ẹ̀.
Kábíyèsí Olódùmarè.
Gẹ́gẹ́ bí o ṣe mọ̀ pé oní ńlá ló ní gbó, ẹ̀fọ́ ńlá ló lọ̀dẹ̀, ẹja ńlá ló ní gbó, omi àrò gidigba ló la lálẹ́ odò. Àti fún gbó àti tagbó àtẹ̀kùnlé igbó mọ̀ páwà tá a dúró yìí lání.
Bẹ́ẹ̀ni, mo mọ̀.
Èyí ni kábíyèsí o ló ní àfìgbà tí a bá fi ọ́ ṣàwárí ká tó padà sí àárín ìlú wa. Kábíyèsí ní tá a bá ṣàwárí rẹ̀, a bọ̀ lọ padà wà àárín ìlú wa o.
Kábíyèsí ní bàbá rẹ̀ mọ́, a gbọ́dọ̀ wálé o. Táà ní rárẹ̀ mọ́ bá.
Adésínà, ẹ̀gbọ́n tó bá ti lójú òpó kì í ṣe eré sá o, àti rí ọ báyìí ká sì wà á lọ. Ó kárẹ̀ kábíyèsí o, ọ̀yá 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 ọ̀yá, àwọn lè wọlé kókó ẹ̀rù jáde.
Ẹ bá ń sọ fún kábíyèsí àti àwọn olóyè tí wọ́n bá lè wá rí ní bùbá mi hàn yìí, ọ̀rọ̀ wà tí wọ́n sọ fún wọn.
Àrẹ̀mọ, sí pé tá a bá gbọ́ yé kábíyèsí àti àwọn olóyè kí wọ́n wá sí ààyè láti wá fojú kí ọ, torí pé o lọ́rọ̀ pàtàkì tó sọ fún wọn.
Bẹ́ẹ̀ ni.
Ẹ sọ̀rọ̀ òun sọ lè sọ fún wa ni.
Ẹ̀yin ọdẹ, ṣé ẹ mọ̀ pé eégún ilé ọ̀gbọ́dọ̀ tẹnu awokọ pélé ni? Ó rọ dẹ̀dẹ̀ tẹ́ ẹ̀wọ̀n nǹkan gbọ́dọ̀ tẹnu àwọn àwòrán ṣàṣàkọlà. Amáwo márùn nìkan ló mọye láti rún wọn lè gbọ́dọ̀ kọ tí ò sì gbọ́dọ̀ tẹnu ẹ̀jọ̀. Ẹ tèmi àti kábíyèsí bá ríra wa, ọ̀rọ̀ ò sì sọ.
Tó bá jẹ́ pé bó o ṣe fẹ́ nu, kò sí wàhálà, síbi ìhà yín náà ló wà.
Ìhà yín ló wà.
Ẹ dákun ẹ̀yin ọkọ mi, ẹ má lọ bá wọn, ẹ jẹ́ n wọlé kí n sáré dáná fún yín, kò ní pẹ́, ẹ tiẹ̀ rí nǹkan fi sínú.
Òótọ́ láyà mi sọ o, iṣu wà nù ilé o, kó mú sun sórí náà ìṣẹ́jú mélòó ní ègún yẹn, ẹ̀yìn ọ̀gbẹ́ wà, ẹmu sí wà.
Oúnjẹ oúnjẹ ìwọ táwa rí ti yé wa.
Bẹ́ẹ̀ni.
Wọ́n rẹ̀ mọ́ Adétẹ́.
Omi kú ní ìpẹlẹ.
Ó bú ọ̀fọ́ Adétẹ́. Sọ́lẹ̀ wà lẹ́nà àgbáyé.
Ó dàbọ̀ o.
Àyà mi sì já ká.
Èmi ní jẹ́ ọláyà dákun wọlé ìsójà ní ẹyin mo ti kó gbogbo ẹyin mo ti kó.
Kábíyèsí.
Ọ̀dẹ́wuyì.
Ọyọ kẹ mọ̀ pé ẹsìn tí ètí ìgbòlè máa ń sú, àgbò tí ètí ìdàgbà nìwó rẹ̀ máa ń ṣẹ̀jẹ̀ níbi ìjà, ajá tí ètí ìgbòlè rẹ̀ máa ń fòyọ, ajá mi gbòlè sọdẹ, àgbò mi ti dàgbà ó lè tẹ gbàgbà, ẹsìn mi kò má jè sí mo tó rẹ́ sá.
Ọ̀dẹ́wuyì.
Kábíyèsí.
Àpamọ́ àlùdé tó ń wí àtàṣàmọ̀ yìí, kí ni lájọ orí iṣẹ́ tá a rán yín? Ibo lẹ́rọ́ mọ̀ mí sí? Ẹ̀rí àbẹ́ẹ̀rí, òkú ní àbáyé.
Kábíyèsí, ààyè ni àrẹ̀mọ wà o, mo rí àrẹ̀mọ.
Ọmọ mi wádà.
Ó lóun ò lè wálé.
Níbo ní ń gbé? Ibo ló wà?
Kábíyèsí, ó wà nínú gbòdù ńlá kan tó lùbà sí. Ǹjẹ́ já lọlé? Àrẹ̀mọ náà wọ̀ wálé o.
Kí ló pé dé? Kí ló pa àṣẹ fọ́hún?
Kábíyèsí, àrẹ̀mọ ní ọ̀rọ̀ láńlá kan bẹ nínú òun tó ń fẹ́ sọ. Mo sì náà sọ̀rọ̀ náà fún mi, lóun ò lè sọ fún mi. Àfi tóun bá rí gbogbo òlu pátápátá lòun tó lè sọ̀rọ̀ ọ̀hún kóun tó lè wálé.
Ọmọ mi ń bẹ nígbó aginjù. Ṣé inú igbó tọmọ mi wà, òun àtàwọn ẹbọra jọ ń jẹun ni, àbí ń bá rúmọlẹ̀ ń ṣèpàdé níbẹ̀? Ọ̀rọ̀ wo ní ń bẹ nípò àrẹ̀mọ tí ò lè wí fún ọ tó wá pé àfi lá àfi tóun bá rọ́ba àtìjòyè? Ó dáa, ṣé o mọ inú igbó tí àrẹ̀mọ òun wà?
Kábíyèsí, mo mọ bẹ́ẹ̀ o.
O lè dá a mọ̀?
Mo mọ bẹ́ẹ̀ dáadáa, mo mọ bí tárẹ̀mọ lùbà sí.
Bó bá ti yégún yọrẹ, bó bá yégún yọrẹ, ó sì yàtọ̀kùn. Bó bá ti mọ bẹ́ẹ̀, àjọ débi tọmọ mi wà.
Kábíyèsí o.
Àrẹ̀mọ.
Kábíyèsí.
Ó ti wá ṣe wá báyìí, kí ló dé tó wá takú sínú ìjù yìí tó pò ní wálé mọ́? Ọmọ ọba kì í jagun bí ẹrú, kí ni tó ṣẹlẹ̀?
Kàbíyèsí, alògbó ewu àtẹ̀pẹ́ ọ̀pá.
Àṣẹ.
Ẹ sọ ilé bàbá yín pẹ́ ká ní kí.
Àṣẹ.
Ìyá mi.
Adésínà.
Ẹ má bínú, àmọ́ náà mi dùn pé mo rí yín.
Inú tèmi náà dùn ọkọ mi.
Ẹ̀yin olóyè.
Ṣákì o.
Mo kí yín, mo ṣe yín pẹ̀lẹ́. Kàbíyèsí, àṣà ò pẹ́ lóko bẹ́ẹ̀ rí, ọ̀nà ló jìn.
Kí ló wá má ṣàpẹ́ lóko lọ́tẹ̀ yìí o? Kí ló jìnnú ọ̀nà?
Kàbíyèsí, nígbà tó ogun fẹjú tó tí gbogbo àwọn ẹ̀ṣọ́ pátápátá tí mo kó lójú ogun tí wọ́n ti fi gẹ̀gẹ̀ àyà sọlẹ̀ lójú ogun. Ẹ̀yin àgbàlagbà lẹ́sìn pòwe yìí pé iye ọmọ tákàrà bá kó wọnú epo, iye ẹ̀ náà ní í kó padà. Ẹni iye ọmọ tálápìnrin bá kórè gbàlẹ̀ ní í kó padà. Kábíyèsí, ojú tí ńlá ni fún mi kémi nìkan wá padà darí wọ̀ lúkò yìí. Kábíyèsí, bí mo ti dàbí ọgbọ́n nù tí ò jẹun wálé nù.
Àrẹ̀mọ, mo sì wá fojú èmi àti kábíyèsí sọ́nà.
Ọ̀dà ìwọ náà rò rè, àmọ́ àwọn bàbá mọ́nímọ́ní náà sọ wípé bàbá ti ń sáré kámọ́tẹ́, ńgbà ẹ̀tẹ́ bá dé tán, eré kámọ́kú ló kù tá a mọ̀ sáà. Wòmí wò, ọmọ inú òde òkú sẹ́yìn òde o, ilé lẹ́bọ̀ yìí ń bọ̀ sí. Ọkọ́ kì í roko àrèmọ́bọ̀, àdá kì í roko àrèmọ́bọ̀. Bàbá lọ àjò àbọ̀ wálé dandan ni. Bóyá jámọ́ kókèrè lé, o ti jagun, o ti ṣẹ́gun nù.
Kàbíyèsí, inú mi ò bá dùn tẹ́ ẹ bá lè gbà mí láàyè ní àyín tí mo wà yìí. Afẹ́fẹ́ àárín ń bá mi lára mu kábíyèsí. Tẹ́ ẹ bá ṣàkíyèsí mi pé kí n tó kù nílé, ẹ wò bí mo ṣe rí. Ìgbà mo tún dé àyín, ẹ rí i pé àwọ̀ ara mi tún ti yàtọ̀, ní tó túmọ̀ sí pé afẹ́fẹ́ àárín ń bá mi lára mu. Kábíyèsí, ẹ súre fún mi, ẹ ti tẹ̀lú fún mi náà nù. Ẹ jẹ́ máa gbé àyín o.
Nínú igbó yìí.
Ìyá mi.
Kábíyèsí. Irú ọ̀rọ̀ wo rèé? Nínú igbó tó mọ̀, ká súre fún ọkọ ọmọ ọgbẹ́ nìyí. Kí ni tó rí? Kí ni tó gbà lérò? Kí ni tó mọ̀? Ẹ pé bàbá wa gbé nìyí, bàbá àmọ́ ń wá ni, bàbá wa fẹ́ wá ni, ibo ni ká pé orúkọ ibi tó mọ̀ gbé tá a mọ̀ wá ọ sí? Ó dà, kí ló kọ ìlú yìí ń jẹ́?
Kábíyèsí, èmi ò mọ orúkọ àyín, ẹ̀yin ní kẹ́ fún lóko.
Àwa ní ká fún lórúkọ.
Kábíyèsí o.
Ní kúkúrú, ebi ń wọ̀ ọ́ láti tẹ̀dó sí kò mọ́ gbé.
Bẹ́ẹ̀ ni bàbá.
Orúkọ wo lèèyàn wá ń sọnù aginjù báyìí o? Ó dà, nígbà tí wọ́n ń bọ̀, àbígbà tó o ti pinnu lọ́kàn ara rẹ pé ó mọ̀ gbé bí, kí ni tí wọ́n ń rò lọ́kàn, àbí kí ni ọ̀rọ̀ àkọ́kọ́ tó o kọ́kọ́ sọ nígbà tó o débí àbí nígbà tó ń bọ̀ ń bí?
Kábíyèsí, èmi ò mọ rántí nǹkan kan, èmi kàn sá jágbó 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 dé àyín ni. Mo sì rí pé bí ìtẹ́jú díẹ̀ kí n fàdàgbé ètò rọ̀ sí àyín.
Ọkàn ṣáà jágbó jágbó jágbó. Ẹ̀yin èèyàn mi.
Kábíyèsí o.
Orúkọ ló ti sọra rẹ̀.
Ẹnu àgbà ló bí ti gbó.
Látòní lọ, ká kó mọ sọ ìlú yìí ní ìlú Ìjàgbó.
Ìlú Ìjàgbó, kábíyèsí o.
Ẹ kíyèsí nǹkan kan látòní. Arábìnrin tó diwọ́ disẹ̀ sínú yìí, ṣé ẹjọ́ lọ jagun ẹjọ́ bọ̀ náà ni?
Ogun ló lò náà dé àyín.
Kì í ṣe pé ẹjọ́ lọ sójú ogun.
Àjọ lójú ogun, kì í sọmọ ìlú wa.
Tó túmọ̀ sí wípé oyún inú rẹ̀ ó gbé débi wọ́n lé wá ni.
Kábíyèsí o, kò gbé wá, oyún ọmọ yín náà ni.
Sáàkì o, sáàkì o, kábíyèsí.
Ọjọ́ máa lè.
Yóò dáa fún ọ. Sáàkì o, sáàkì.
Arábìnrin, ó sì tẹ́ ẹ lọ́rùn kẹjọ tẹ̀dó sí yìí.
Bẹ́ẹ̀ ni kábíyèsí, mo fara mọ́.
Olódùmarè ó wà pẹ̀lú yín.
Àṣẹ o, àṣẹ.
Pẹ̀lú àṣẹ tí àwọn baba ńlá bàbá mi fi sí mi lẹ́nu àti ìṣẹ́jú tí mo ní, ọkàn mi ń sọ wípé bárábìnrin yìí ò bá bímọ ọkùnrin ní òbí.
Akọ akọ lògìdá bí.
Àmọ́ o, àwa mọṣẹ́ Olódùmarè tó bá yí padà déédéé. Àmọ́ tó bá ṣe pé bí mo ṣe wí bẹ́ẹ̀wì ayé ṣe wí lẹ́gbàá ọ̀run gbà á, tó bá bímọ tó jọkùnrin yóò wù mí. Àsọtẹ́lẹ̀ lélẹ́yìí kẹ́ ẹ jẹ́ kọ́mọ òun ọmọ jẹ́ balógun Ìjàgbó.
Balógun ìlú Ìjàgbó, kábíyèsí o.
Ẹ wá gbọ́ o, à ń bẹ láyé, à ń bẹ láàyè, àbí a ti lè papòdà ní ọjọ́ kọjọ́ àbí gbàkigbà tó o bá ti ń jọba ìlú Ìjàgbó, kọ́mọ rẹ kó mọ jẹ balógun ìlú Ìjàgbó.
Kábíyèsí o.
Ìyẹn ò bá wọn. Ọ wá ní ọ̀rọ̀ kan tèmi àtàwọn alálẹ̀ sọ. Ìbà o, mojúbà o, ẹ̀yin alálẹ̀ o, ẹ̀yin alálẹ̀ o, ẹ̀yin alálẹ̀ o. Ẹlẹ́dàá ló ní kí n ṣe ohun tí mo ṣe yìí o, ni wọ́n ní kí n gbẹ́bọ̀ yìí wá, wọ́n ní ẹ sọ ọ̀nà àbáyọ fún mi ni mo gbé tutù yìí wá o. Ẹ jábọ̀ yìí ó fi ẹjẹ́ ọ̀dà ẹ̀jẹ̀ gbà lọ́wọ́ mi o, ẹ̀yin alálẹ̀. Ẹ ṣeun, mo dúpẹ́ o.
O ti rí ọ̀nà àbáyọ. Ẹlẹ́dàá rẹ dúró tì ọ́. Ẹbọ tó gbé wá yìí, àgbà tinútinú.
Ẹ ṣeun.
Àmọ́ o, ìlú tó tẹ̀ yìí ò ní túká mọ́ láéláé.
Àṣẹ, àṣẹ.
Eku ò mọ ké bí eku.
Àṣẹ o.
Ẹyẹ ò mọ ké bí ẹyẹ.
Àṣẹ.
Ọmọ ènìyàn sì mọ fún ọbí ọbẹ̀.
Àṣẹ, àṣẹ.
Tọ́ba bẹ́ẹ̀ bá jẹ nílùú ọ̀hún bá ti wá wàjà kẹ́ ẹ tó jọba míì. Èyí táwa alálẹ̀ fẹ́ nu o. Odidi ẹni lẹ́ẹ̀mọ́ fi ṣètùtù kó tó di pé ẹ̀fọ́ bá míì jẹ. Ifá ni ó sì máa tọ́ka sẹ́ni tẹ́ bá fi ṣètùtù àwa àgbàlagbà. Tí wọ́n á gbọ́ mi dáadáa o. Ogun tó túlù yìí lákọ̀ọ́kọ́, tó tú lẹ́ẹ̀kejì, tó tú lẹ́ẹ̀kẹta, ẹni tí Ifá bá tọ́ka sí pé kẹ́ ẹ mú, tí ò bá ti gbà láti fira rẹ̀ lẹ̀, tí ìlú ìbá fi tú lẹ́lẹ́kẹrin, ìlú náà tó kójọ mọ́. Ó dàbọ̀.
Ẹ̀yin alálẹ̀ mọ́ gbọ́ o, wọ́n sì mú un lò. Mo ti gbọ́, ẹ ṣeun, mo dúpẹ́ o. Tẹ́jẹ́bọ̀ mi ó fi tẹ́jẹ́bọ̀ mi ó dà o. Mo dúpẹ́ o, mo mọ̀ ọ́ lóore o.
Ẹ̀yin lẹ mú fún lẹ mọ̀ ń gbà, ẹ mo yóò ń gbìn nínú karahun alálẹ̀ dà ó jẹ́ pé alálẹ̀.
Nítorí ìdí èyí, onílùú ò ní fẹ́ kí ìlú òun ó tú. Iṣẹ́ ọwọ́ mi ni, ìsì ní fẹ́ kó bàjẹ́. Ìtún fẹ́ kí wọ́n fi ogun kó ìlú yìí lẹ́lẹ́ẹ̀kẹrin. Mo gbọ́dọ̀ ṣe ohun táwọn alálẹ̀ fẹ́ o. Bẹ́ẹ̀ ni.
Ìyá mi, ṣé tẹ́ wọ́n sọ fún mi ní ìsìn ni pé ẹ fẹ́ fẹ̀rẹ̀ ara yín lẹ fi tútù lù?
Tó ń gbìyànjú àti sọnù.
Rárá o, rárá o, ìyá mi, ẹ má fara yín lẹ̀ fún nǹkan ètùtù.
Ẹ wò, ẹ wò, ẹ̀yin má dá sí i. Alátiṣe mi ní mà ti ṣe ara mi.
Kó bá mi kí o. Ọmọ olóò.
Èmi ló dé tẹ́ wá dùbú mi rònú.
Èmi dùbú wọ obìnrin àtẹ̀yìntọ̀, mo wá kí òun lọ ni. Bẹ́ẹ̀ ni, mo wá kí òun lọ nítorí pé tó o bá tẹ́rí sí i, ọ́ pa lórí. Kí ló sọ rí? Ìwọ obìnrin àtẹ̀yìntọ̀, ó ń bá mi dùpọ̀ ọba.
Èmi kọ́, ọ̀rọ̀ àwa alálẹ̀ ni.
Alálẹ̀, alálẹ̀, ẹ má gbà mí. Ṣé mẹ́rin ti ṣàdéhùn fún wọn? Kí ló ṣe ọ́ tó dúró lórí àdéhùn tí mo ṣe?
Ó ń tójú bo oyè ìwọ bàbá rẹ jọba rí. Wọ́n bí ọ́nì wọ́n jẹ́ sọ fún ọ sọ̀rọ̀ pé èèyàn ní bẹ nídìí orò lóru fi ń ké ni. Alálẹ̀ tàbí wọ́n ń já lálẹ̀, ṣé ń ṣe èèyàn ni? Kò sálálẹ̀ kan ní kankan. Ọ̀nàdá ọ̀nàdà ọ̀nàdá títí títí tó fi lóko, ọ̀nàdá ọ̀nàdà ọ̀nàdá títí tó fi lọ́lọ́sà, ọ̀nàdá ọ̀nàdà ọ̀nà òní dí títí títí. Olúfà ọ̀sán olúyọ nínú.
Ẹrẹ̀gbẹ̀ ọ̀rọ̀ àwọn alálẹ̀ ló wá mú yẹpẹrẹ báwọn, tèmi sì mọ̀ pé n táwọn alálẹ̀ ni a ṣe òun lá ṣe.
Ọ̀rọ̀ alálẹ̀ tó tó, ọ̀rọ̀ alálẹ̀ tó tó, ẹ̀yin lẹ mú fún lẹ mọ̀ gbà.
Bọ́dà.
Ìyá Nìkẹ́, ṣó dára?
Mo ní bọ́dà.
Ààfin ni.
Láti lọ ṣe kíni?
Mebí fàmì náà fẹ́ lọ dá. Ó sì dá mi lójú pé mi ní fáwọ̀mù.
Ọmọ ìyá sì máa pa ń lẹ́rìn. Ìyá la pè ọmọ lọ́yọjú. Bí ìyá bá ròde ọmọ àwà ń lé. Nígbà wọn fẹ́ lọ dáfà rẹ, èmi ìyá rẹ tí mò ń lọ, ṣé kò ní túmọ̀ sí ọ? Àbí kí n lọ fetí gbọ́ kí n sì fojú ara mi rí ní fi ń lọ? Wo ó tiẹ̀ mọ ohun tó wà ń bẹ̀. Ṣọ̀rẹ́ ni tó wà lọ́kàn mi tí mo fẹ́ kí fá mú, tí ó gun orí àpèrè ọba, tínú mi sì mọ́ sí, tọkàn mi sì yọ̀ǹda pátápátá, tọkàn mi mọ́ sí, òun ni ọba lọ́la.
Ọba lọ́la bíi ibo ìyá mi, èmi ni kí wọ́n mú, èmi ni kí fáwọn mú o, kí ló dé?
Gbégbégbé ẹnu ẹ sọ́hun, ọba lọ́la tí fábàmù kọ̀dá ni. Bí ohun tèmi fẹ́ nu, ohun tọkàn mi sì fẹ́ nu. Jókòó lé gbogbo ẹni ọba béèrè mi kò ní mọ́ra àfin. Sórí nígbà wọn bá dín fátán láàfin, bó bá ṣèwọ náà ní fámú, wọ́n wàá jíṣẹ́ fún ẹnu ilé. So ti gbọ́, kọ́ bá ń gbé àgbo mi kaná o, àgbo tí mò ń lò fẹsẹ̀ o.
Ẹni rábì kẹ́ o, kó bá mi kí o. Ọmọ olóore kò ní ṣàìsóore.
Ẹ dákun, èmi ló burú nù kí n tẹ̀lé ìyá mi dáàfin.
Kó bá mi kí o. Ọmọ olóore kò ní ṣàìsóore. Igúnnugún sóre tí gúnnugún pa lórí o. Ọmọ olóore kò ní ṣàìsóore. Fàkàlàmọ̀gbò sóre tó yọ gbẹ̀gbẹ́ lọ́rùn o.
Ọmọ ọba, èé ti rí ìran yìí ló jókòó sí mi.
Ẹ kí ni fi ń ṣèyàn?
Ìbọn mọ̀ pé wọ́n fẹ́ dífá láàfin ẹni tí ó jọba.
Ẹ kọ́ lọ dà, èwo wà ń tèmi.
Ọkàn ọ yẹ kó wà ń jòkó. Ìwọ̀n tí fá bá wí, tí fá bá sọ jáde, ó fetí ara rẹ̀ gbọ́. Ọmọ ẹni tí ó jọba.
Ẹ wò ya, ẹ má lọ mí fún o. Ó kú yé mi, ó yí ẹ̀yìn náà.
Fún kí
sẹ́yìn ò mọ̀ pé ọmọ yín ní fọ́ọ̀mù ni.
Kí ló rí o? Kí ni ohun tó rí tó fi mọ̀ pọ́mọ mi ni?
Bí fatẹ́ ti dákó tó dè mí.
Àrẹ̀mọ, àrẹ̀mọ, níwà tó ti dọba, ó ti dọba, ọ̀yá já lọ ààfin.
Wọn ò lọ o. Àbí torí ìrùkẹ̀rẹ̀ tẹ́ ẹ rí lọ́wọ́ mi, àbádé tó ń bẹ lórí mi, ẹ fi mí lẹ̀ o, ẹ máa lọ tì yín.
Yóò sì nǹkan mi bẹ̀. Ọ̀dà kò burú, bàbá níbo ó ti ṣe tiẹ̀ nu, kò láìfín, kò láìfín, ifá ọ̀fọ̀rẹ́ o, ọ̀dà o, Ọlọ́run ó ṣe gbogbo ẹ̀ dáadáa o, gbogbo òtúbà yóò túṣẹ́ o.
Tẹ́ bá jẹ́. Inú mà jìn o, inú mà jìn jọ̀run lọ o. Ẹ wò bí ìyá ẹ̀ ṣe ṣe pẹ́pẹ́ fúrú. Lẹ́ni kì í ṣe pé wọ́n ti lu ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí, bẹ̀rẹ̀ pé kò mọ̀ pọ́ mọ tiẹ̀ ní fọ́ọ̀mù. Kò kú séwu. Èrò ọkọ mi ò kú ní tàn mí jẹ. Mo mọ̀ pé bí ó ṣe rí òun, bí mo ṣe rò lọ́kàn nísìn,
Bí ó ṣe rí nu. Àmọ́ o, kàkà kékú má jẹ sèse, á fi ṣàwàdànù ni.
Amáyémọ̀rún bí ní ọmọràn lẹ́fẹ̀ẹ́, ọmọ olúre, ọmọ olúre, ọmọ ẹnìkan sàkàbí àgbọ́n àtún olórí ṣe níbi tó rí wọn ò gbé sùn darídarí tí darí ayé mọ́mọ́ fi bí péré. Ọ̀rúnmìlà orí mi rèé o, mọ́ fi re pé bí iṣẹ́ tẹ́dùmọ̀rẹ́ rán wọn sí wa nílùú ìgan nìkan jẹ́ fún wa. Bá a fẹ́ mọ lójú aríran èyí àfẹ́ níwò bàìbàì, iwájú ọpọ́n, ẹ̀yìn ọpọ́n, olùmọ́ ọ̀tún, olùkànràn òsì, àárín gbùngbùn ọpọ́n, ìta ọ̀run, ilẹ̀ ọ̀gẹ́rẹ́ afọkọ́yẹrí, àdẹ̀mùdẹ̀mù àgbà ẹlẹ́jẹ̀ àbúnijẹ́ dasẹ́dẹ̀ pẹ̀lú tí gbàṣẹ́ mí bíbí kàlùkàlù wá ńlọgẹ́rẹ́ ta. Òsínkínní wọn abẹnú pa o pa o, ọ̀pọ̀lọ́ ńlá abirù bátàrìgì bátàrìgì adé abọ́nà lọ́jọ́ ayé ọ̀nà òlójú ọ̀nà méjì ó méjì o ọlọ́sọ́dọ̀ Ọ̀rúnmìlà ọláyé ń òlójú wọn ní onígbà yẹn kan kọ́ láwọ ọbẹ̀ kan ọ̀nà ṣe bẹ́ẹ̀ onígbà yẹn kan ọláwọ ọbẹ̀ kan ọmọdé ìlú jẹ́ àgbàlú jẹ́ ọmọdé ìlú mọ́kọ́ àgbàlú màdá wọn lànà pèrègèdè ṣe ní kọ́ láàmì mọ́ fi bí péré mọ́fò lòlò fọ̀hùn wàá lògèrè ta tó ẹ̀yìn Àníkẹ́ ìní ọ̀jọ̀ba nílùú yìí tìlú ó tùbà tí ó tùṣẹ́ táboyún ilé ọmọ bí wẹ́rẹ́ tágàn ló ọmọ tọwọ́ àlàbòsù tẹ́kù ọmọ kébi èkúté yẹ ọmọ kébi ẹyẹ ọmọ èèyàn sì fọ̀n bí ọmọ èèyàn bẹ́ẹ̀ ni. Òtún oríkọ̀ oríkọ̀ ọ̀sá orí kúkú ọ̀rànjúmọ́ ikọ̀ nísìnyí kúkú yìí sì yàn òtún abọ́ òkò la oko lábọ́ ògbèní ògbèní èwo làbùrọ̀ wojú ọlọ́jà lọ́jà kẹsàn-án róróró tó Adéníyì ìní ọ̀jọba wa ń lù yìí tìlú ó tùbà tí ó tùṣẹ́ tí gbogbo nǹkan lọ déédéé tẹ́kù ó ké bí èkúté yẹ fọ̀n bí ẹyẹ tọ́mọ ènìyàn sọ̀rọ̀ bí ọmọ èèyàn tí làwọn ògbó tágbàdo wá òyọmọ bẹ́ẹ̀ ni ọ̀sẹ̀ sẹ́rànsẹ́ràn lẹ́nìkan àjẹ́wọ́ fún ọ̀sẹ̀ nìkan ọmọ sẹ̀kọ́rọ̀ ọmọ pọ̀ ọ̀sẹ̀ níbẹ̀ ni a kú oríire o, a kú oríire o. Ifá yìí ti sọ̀rọ̀ o, ó ní ọmọ ọba Adéníyì ní ọ̀jọba nílùú yìí o, tìlú ó tùbà tí ó tùṣẹ. Ifá ní lọ́jọ́ àti dágbádá ńlá ńlá ti mọ̀ pé èèyàn ńlá ní ọ̀wọ́, ó ní òun lórí adé wa o.
Ṣé ẹ ráyé báyìí? Ṣé ẹ ráyé báyìí?
Èé ṣe ìyá.
Ọ̀rọ̀ rèé o. Ẹ̀yin olóyè ń wò mí kókó, n ò ṣe wèrè, wèrè ò ṣe mí.
Àti ìjọ ríra ń gbà kankan.
Bàbá wo, ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ọkàn yìí. Ẹ̀yin ṣe rí gbà tí mò ń bọ̀ láàfin, mo bá Adéníyì nídìí igi, ó jókòó bẹ́ẹ̀ mọ́. Adéníyì, kí ló ń ṣe hàn yín? Ọ̀dà jẹ́ àlọ́ ààfin. Àbó ti gbàgbé pọ̀ ní ni wọ́n ó di fa ẹni tí ó gorí àpèrè bàbá rẹ ni. Ó ní ẹ máa lọ, kò sí ohun tó kàn wọ́n. Kò sí ohun tó kàn ọ́. Ọba lọ́la ó ní òsì ohun tó kàn ọ́, mẹ́wàá kàn ọ́, jẹ́ àlọ́. Ó sá takú mọ́ ń lọ ni tó takú wọn lé, èmi bá fi ń bọ̀ hàn yín o.
Àmọ́ ìyá wa, bẹ́ẹ̀ sì dáàfin ló yẹ kẹ́ ẹ ti sọ fún wa.
Bí mo ṣe dáàfin, ẹ á jẹ kí fọ́ sọ ohun tó fẹ́ sọ náà.
Ẹ mọ̀ wulẹ̀ jẹ́ àgbà bí ẹ ń gbàgbá ọtí, ẹni ọgbẹ́ kòtò ọ̀gbẹ́jì, ẹni ó kó sí ọ̀dà lápá. Ẹ gbọ́ mi, odídẹrẹ́ òkun àlùkò ọ̀ṣà, ó ní bàbá jòǹgbé ká mọ́ jòǹgbé, àwòdì tí ń relé ìbára tẹ́ fúnfún táǹdì kan. Ọ̀hún o, ọ̀hún ìbálògùn tó bá kó ní kùbákù yóò kúra ẹni mọ́ ní ọwọ́ ẹ̀mí rẹ ní sẹ́wọ̀n kù sí. Ẹ̀yin àgbààgbà oyè, ẹ tẹ̀lé ya wa lọ sí ìdí igi níbi tí wọ́n ní wọ́n ti rí Déníyì. Ẹ lọ rí mu wa kẹ́ mo bá à ń pè bí ní ìsìn.
Pápápá. Ẹ rọra o, ẹ̀yin olóyè, ẹ má bínú o, ẹsẹ̀ yìí náà ní o. Àbí o kò wá pé ó mú ìyọnu ẹsẹ̀ dání. Àbí o. Ṣó tí ló mu yóò ní àbọ̀ àbẹ́ mu? Ọba lọ́la.
Adé.
Adé. Ọmọ ọba máa ń dára o.
Bàbá.
Kí ló dé?
Èwo ló ṣẹlẹ̀?
Kí ló dé? Ti lọ, ó ti kú o.
Ìyá. Ẹ dúró, ẹ dúró, ẹ jí dáadáa. Ẹni mo bá sọ̀rọ̀ láìpẹ́ yìí ń gbà mọ̀ ń bọ̀ ààfin. Ẹ jí dáadáa, ẹ jí dáadáa. Irú ikú wo nù?
Ìwọ ìyá yìí, ebó lẹ́ẹ̀jọ sọ̀rọ̀ ní ìsìn kó tó wá sáà.
Tá a sọ̀rọ̀ gúnmọ́gúnmọ́, mo ní kó já lọ ààfin pẹ̀lú ifá tí wọ́n fẹ́ẹ́ dá, kó fetí ara rẹ̀ gbọ́, kó sì fojú ara rẹ̀ rí. Ó sì lóhùn ọ̀lọ́ lèmi bẹ́ẹ̀ kúrò lọ́dọ̀ rẹ̀.
Ó sì á jẹ́ pọ̀pọ̀ ẹ̀ lábá.
Ẹni abápá lọ́wọ́ ẹ̀ lọ́yà.
Ẹ dákun o, ẹ dákun o, gbogbo ohun tẹ́ ń wí yẹn má dàrú mọ́ mi lójú rárá. Kí ló dé?
Ẹ wo, ẹ má wulẹ̀ bá rojọ́. Ebi ẹ̀yin náà lẹ pòwe. Ẹni bá ré wúrẹ́ ìyá àgbà nú òjò, òun náà ni ó tú wọlé. Kọ́rọ̀ ò lè dùn, ọ bá wa dáàfin.
Fún kíni? Fún kíni wọ́n fi bá yín dáàfin? Ṣé wọ́n lè mí mọ́ pa ni? Àbẹ́wò ní rádaràdà wo wọn tẹ̀ta.
Wo má jẹ́ wọ́n tí ọlọ́pàá pa.
Bẹ́ẹ̀ni.
Ẹ bàbá olóyè, kí lẹ wí?
Mo ní o nìṣó láàfin kan, má jẹ́ wọ́n tí ọlọ́pàá.
Láíláí, kò sẹ́ni o tó bẹ́ẹ̀. Wọ́n ṣe tìmí lọ́pọ̀pọ̀n, wọ́n ti ń bá mọ́, wọ́n ti mẹ́sẹ̀, wọ́n ṣe létí kódà yìí ní kó hàn yín. N ò pín tí wọ́n kó hàn yín òye, wọ́n yẹsẹ̀ kó hàn yín. Ẹ má rẹ̀ mí o. Wọ́n ti
ẹ bá lọ lọ́wọ́ ẹ lọ ẹ lọ sí Ẹ lọ àfin.
ẹ má rẹ̀ mí o.
Ẹ̀yin olóyè, mo rí wípé látìgbà tí mo ti dórí ipò bàbá mi, ìkankan nínú yín ò tí ì rẹ́rìn, inú yín ò dùn. Ẹgbẹ́ ni yín sọ̀rọ̀, ṣé ẹ̀ ń rẹ́rìn inú abẹ́ ń sunkún? Ẹ ti ẹ̀já kọ́kọ́ gbẹ̀yìn tì sẹ́gbẹ́ kan náà. Ẹ wò ó, gbogbo òpàdé tẹ̀ ń ṣe mo ti gbọ́ o. Ẹ ló bí ni mí ilé ìjọba. Ẹ ti gbàgbé pé ọba jẹpọjẹpọ obìnrin ni, ọba jomijomi obìnrin ni, ọba ọ̀rọ̀pọ̀tọ̀ níyùn obìnrin ni. Ẹ wá nítorí pé mi jóbìn ilé ìjọba. Ẹ wò ó, mo ti jọba iná o, yìí sì jẹ́ pé bẹ́ẹ̀ ni. Ẹ wá gbọ́ o, mo fẹ́ kí gbogbo yín kìlọ̀ fún òṣùpá 3, ń gbúdọ̀ rẹ́sẹ̀ yín láàfin mi. Èmi àtàwọn mọ̀lẹ́bí mi lájọmọ̀ ṣèjọba.
Kábíyèsí olúwa mi, ṣé ẹ kúkú mọ̀ pé obìnrin lèmi? Gbogbo ọ̀rọ̀ tẹ́ ẹ sọ látàárọ̀ pátápátá kò sírọ́ kankan bẹ̀, òdodo ọ̀rọ̀ ni.
Ẹ rí ọ̀rọ̀ tẹ́ ẹ sọ, kò sí irọ́ mẹ́rin tó tọ́, ṣùgbọ́n tẹ́ ẹ bá tún wò ní ọ̀nà kejì, ẹ rí i pé irọ́ rọ̀gbà yìí ká báyìí ni.
Bàbá olóyè, ọ̀rọ̀ ọ̀run ìwúlẹ̀ à ń sọ yìí, ẹ má fi ti yín kó bá wa láàfin yìí o, ẹ má fi ti yín kó bá wa o.
Olúwa mi, ẹ jèbúrú ọjà rí, ẹ rí ẹyọ èmi lẹ̀ láàrin àwọn olóyè tẹni wọn ò gbọ́dọ̀ dé ààfin fún òṣùpá 3, àwọn ọmọ ọba.
Ẹ dúró ná, ẹ ní ọgbọ́n àtinúdá kankan ti yín ni, onífun kan bíi ti dòní yín ni.
Èyí èmi.
Ẹ ti ẹ mọ̀ ọ̀rọ̀ sọ̀kan lánàá pàgọ́ ọ̀rọ̀ kan jáde lẹ́nu yín sá.
Ẹ ilẹ̀kùn abógundé. Sọ̀rọ̀ gidi lẹ sọ.
Sọ̀rọ̀ gidi nu. Ẹ yè mí lẹ̀ láàrin àwọn ìṣòlóye.
Wọ́n bá wí ẹ̀yin gangan lẹ̀ sí ìpàdé ìdàkọ̀kọ̀.
Àbẹ́ ìwà rí.
Ẹgbẹ́ ní lẹ́kẹ́.
Ó tiẹ̀ ti dáa.
Níwájú mi náà lẹ ti ń wí kátikàti. Ẹ dìde. Ṣé ìdúró lé lórí ni? Ẹ jókòó.
Kábíyèsí. Kábíyèsí o.
Bí mo ṣe ń wò yín, ẹ rọra jáde síta wọ́ọ́rọ́wọ́ láàfin mi. Bẹ́nikẹ́ni bá wá bí yín léèrè ń ta pé kí ló ṣe yín, ẹ ní nǹkan kò ṣe yín. Ẹ padà síbí.
Ẹni rábì kẹ́wò kó bá mi kí.
Mo jọba, mo ń pàṣẹ láàfin, abẹ́mi ni fámú ni.
Eléyìí ibú ìwọ kọ́ ni fámú. Ifá ò mú ọ, Ifá ò sì lè mú ọ. Àṣẹ bá ṣe rí rè, ìyá rẹ tá à ń pè ní ìyá olóore, àṣẹ ìyá rẹ èso ìyá olóore, ìyá oníbi ni. Ìyá ń bí ìyá rẹ, ìyá rẹ sì mú adé níyì, ó sì tẹ́ ní gògóńgò báyìí tí ń gba ẹsẹ̀ méjèèjì ìṣẹ́jú mi báyìí ló fi fún lọ́rùn àgbà tó ní pọ̀ fún pa. Ọwọ́ àpàdé níyì, Òun wá rò kó bóyá ifá ò mú ọ, tí fò wá mú ọ, tí fá má dé níyì. Adéníyì táwọn ti wọ̀ pé tó a máa jẹ́ àmọ́ àmú lọ́dọ̀ rẹ̀ tó bá bọ́ sórí ipò ọba, òun ìyá rẹ̀ wà pa. Wọ́n ti gbé ìyá rẹ̀ jù nínú túbú báyìí. Inú túbú ní òkú sí, má wulẹ̀ pé ẹ. Torí pé wọ́n gan fúnra rẹ̀ àfàìmọ̀ ká má wọ́ dénú túbú ọ̀hún. Torí pé ìyà nìyá rẹ̀ fi jẹ wá. Àwọn tá a ti rò pé àwọn gbẹ́dùn àmọ̀ jẹ́ àmọ̀ ọ̀hún. Tí Adéníyì bá bọ́ sórí ipò ọba, ó ti ẹ̀ tó sófó. Gbogbo ẹnu tó ti fọ́lẹ̀ ní ìsìn òfìyà jẹ wá. Ìyá rẹ̀ fi jẹ wá, ìyá rẹ̀ ò lè bá bẹ́ẹ̀ o. Olórí ibú ni ìyá rẹ̀. Olórí ibú ìyá rẹ̀.
Ẹ wá gbà mí ni, ìyá mi nínú túbú. Ẹ mọ̀ gbà mí.
Àníkẹ́.
Ìyá mi.
Bí gbogbo èèyàn bá tiẹ̀ gbè mí gbọ́, ìwọ ọmọ bíbí inú mi ò tún lè gbà mí gbọ́. Òkú ìfarapamọ́ fẹ́ni tí ó wẹ̀ ẹ́.
Ìyá mi, mo gbà yín gbọ́ ọ, àmọ́ gbogbo ọ̀rọ̀ yóò fẹ́ yé mi náà ni.
Àníkẹ́.
Ìyá mi.
Ó gbàgbé àlàyé kan tí mo ṣe fún ọ, ó gbàgbé. Ń bọ́dà.
Ìyá Àníkẹ́, ṣó dára?
Mo ní bọ́dà.
Ààfin ni.
Láti lọ ṣe kíni?
Mebí fàmì náà fẹ́ lọ dá. Ó sì dá mi lójú pé mi ní fáwọ̀mù.
Ọmọ ìyá sì máa pa ń lẹ́rìn. Ìyá la pè ọmọ lọ́yọjú. Bí ìyá bá ròde, ọmọ àwà ń lé. Nígbà wọn fẹ́ lọ dáfà rẹ, èmi ìyá rẹ tí mò ń lọ, ṣé kò ní túmọ̀ sí ọ? Àbí kí n lọ fetí gbọ́ kí n sì fojú ara mi rí ní fi ń lọ? Wo, ó tiẹ̀ mọ ohun tó wà ń bẹ̀. Ṣọ̀rẹ́ ni tó wà lọ́kàn mi tí mo fẹ́ kí fá mú, tí ó gun orí àpèrè ọba, tínú mi sì mọ́ sí, tọkàn mi sì yọ̀ǹda pátápátá, tọkàn mi mọ́ sí, òun ni ọba lọ́la.
Ọba lọ́la bíi ibo ìyá mi? Èmi ni kí wọ́n mú, èmi ni kí fáwọn mú o. Kí ló dé?
Gbé gbogbo ẹnu ẹ sọ́hun. Ọba lọ́la tí fábàmù kọ̀dá ni. Bí ohun tèmi fẹ́ nu, ohun tọkàn mi sì fẹ́ nu. Jókòó lé, gbogbo ẹni ọba béèrè mi kò ní mọ́ra àfin. Sórí nígbà wọn bá dín fátán láàfin, bó bá ṣèwọ náà ní fámú, wọ́n wàá jíṣẹ́ fún ẹnu ilé. Ṣó ti gbọ́? Kọ́ bá ń gbé àgbo mi kaná o, àgbo tí mò ń lò fẹsẹ̀ o.
Ẹ dákun, èmi ló burú nù kí n tẹ̀lé ìyá mi dáàfin.
Àbò rí báyìí.
Ó dá ìyá mi, mo gbà yín gbọ́, ṣùgbọ́n mo fẹ́ kẹ́ fún mi lásìkò díẹ̀ kí n fi gbé àwọn ìgbésẹ̀ kan. Mo mọ̀ pé ẹnì kú sínú ìyà ẹ̀. Ẹ bọ̀ ń bẹ́ẹ̀.
Àmín o, kí n máa yíyà gbé o. Ìyá ẹsẹ̀ tẹ̀mí o, èmi ti gba kádàrá mi. Mo ti gbá yẹn mọ́ mi. Mo ti mọ̀ pé rìn àjò tó yẹ rìn ní rìn yìí o. Ìyá yìí pọ̀ o. Ò lè wọlé tì mí máa lọ. Má jọ̀wọ́ rẹ̀ ọ́ àwọn fẹ́ wọ lọ́wọ́ rẹ̀. Mo ti mọ̀ pé rìn àjò ni ó ti di dandan kí rìn òní rìn lọ́lọ́. Òun ní rìn lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ yìí o. Ọlọ́run ẹ̀yẹ nílẹ̀ ṣàánú.
Ẹni rábì kẹ́wò kó bá mi kí o.
Wo arábìnrin, arákùnrin tẹ pọ́kù yìí, ṣé ẹ̀ tí ì sí?
Wọ́n ì tí ì sí bàbá.
Àtúnṣe ṣì wà torí pé kí ni kò tí ì rìn jìnnà. Nínú odò méje ó ti fọ mẹ́fà, àwa gbọ́dọ̀ ṣètùtù ní kíákíá.
Ó dà bàbá, ẹ wá dákun bí ò ṣe ní pẹ́.
Omi gbóná ń pẹ́ lẹ́nu, ọwọ́ ń pẹ́ sàkéèké.
Ọmọ olóore kò ní ṣàìsóre. Fàkàlàmọ́ gbósòrè tó yọ gbẹ̀gbẹ́ lọ́rùn o. Ọmọ olóore kò ní ṣàìsóre.
Afẹ́fẹ́ aṣẹ́rú ogun láìlọ láìla, ìjì aṣẹ́jú oko ti ẹ̀mí tẹ̀mí níjù, ọ̀nà láwọn lẹ́yẹ, ọ̀nà dí àwọn òde ọ̀run kàkà wá ní gbòlẹ́gbòdẹ ní àgbégbìn ikú polówó tọ̀tọ̀tọ̀ ẹ jẹ́ pé Adéníyì o.
Ìjì ayé ni ọjọ́ gbọ́dọ̀ tẹ́ fi jẹ́ ọ̀run.
Òjò lọ́wọ́ náà múgi, òjò lọ́wọ́ tọ̀múlẹ̀ àti panisáwù tilẹ̀kùn tiẹ̀. Ọjọ́ bá ti pòkun pópó alàyè ní dáhùn. Ìjẹ́ ayé ni ọjẹ́ ọ̀gbọ̀n jẹ́jẹ́ ọ̀run ilé.
Ọkọ́ tuntun ò lè pé yín, àdá tuntun ò lè pàǹdà lórí fáfọ́ọ̀rùn mi là. Ọ̀rọ̀ líle ní bọ́kọ́, ọ̀rọ̀ líle ní bàdà, ọ̀rọ̀ líle ní bògùn lágbẹ̀dẹ. Ẹ pé
Adéníyì o. Igbó ni gbó gẹ́gẹ́sẹ̀, ọdún ọlọ́dún gbogbogbò, ọdún gbogbogbò lẹ́gùn gbèsè ọwọ́ aṣọ lóní wẹ́lẹ́ wẹ́lẹ́ adífáfọ́ onítàbà èyí tí ó tó kọ là wálé ọ̀tẹ́rẹ́ omi ẹyẹ gbẹ̀ǹdúgbẹ̀ǹdú omi ọ̀sẹ̀ àwíyí ó yẹ yẹ pé Adéníyì o.
Lédùn ọ̀sẹ̀, lédùn ọ̀sẹ̀, ó yá gbéra lẹ̀, gbéra sọ, àdúpẹ́, lédùn ọ̀sẹ̀, lédùn ọ̀sẹ̀, gbéra lẹ̀, ọ̀kárí. Ẹ̀yin ìbéèrè tí mo fẹ́ bi ọ́ nísìnyí ni wípé irú ikú wo gan-an ló pọ̀ gan?
Mo gbé májèlé jẹ fúnra mi ni.
Ṣe rojú ayé ibi àfojúsí ọ̀nà gbàbẹ̀ lọ.
Àbẹ́ ìwà rojú ayé bí.
Ṣé wá di bàbá olóyè, eléyìí ò kì í ṣe àárọ̀ ọ̀run mọ́ o, ó ti jára ayé báyìí báyìí, yóò sì mọ ṣèṣẹ̀mí rẹ̀ lórí èpẹ̀.
Ojú mi rí tí n ò rí rí o, bẹ́ẹ̀ etí mi gbọ́ ohun tí n ò gbọ́ rí. Àṣẹ aláìṣẹ̀ là ń fìyà jẹ látijọ́ yìí.
Bàbá olóyè, nígbà yà á mọ̀ lọ tó ló sì kú àwọn ètùtù kan tá a ṣe fún.
Fún ọjọ́ 7 péré.
Kí n máa lọ.
Bẹ́ẹ̀ ni.
Èmi náà abẹ́rẹ́ mi ṣe rárá rà abẹ́rẹ́ rà òròmọdìẹ ṣe bẹ́ẹ̀ ó bódò lọ. Odò tó gbọ́rọ̀mọdìẹ kò lè ṣàìgbódìdí ẹni, èmi òdìdí ẹni náà ní kó wá gbé mi. Àfojúrí ibi yìí ó tó gẹ́, ẹ wá mú mi sọ́dọ̀, ẹ wá mú mi sọ́dọ̀, ẹ̀yin onílẹ̀, mo fẹ́ kẹ́ wá mú mi. Wàhálà yìí tó gẹ́, ìdààmú yìí tó gẹ́, ẹrù yìí wúwo, n ò lè dàrú. Ẹ̀yin onílẹ̀ wá mú mi. Mo mọ̀ pé gbogbo ohun tí ń sọ ẹ̀ ń gbọ́, torí pé tàti wèrè báyìí ló bóyin làkọ̀sìmọ̀gbà ló bílẹ̀. Abiyamọ ìgbẹ́kun ọmọ ẹ̀kọ́ má tàti wèrè, ẹ tàti wèrè, ẹ̀yin onílẹ̀ ẹ wá mú mi, ẹ wá mú mi, ẹ̀yin onílẹ̀.
Ìyá ìyá olóore, ìyá mi ti kú. Ìyá ìyá ilé ti lọ o, ìyá olóore lọ o, ìyá kú o, ìyá ilé ti lọ, ìyá olóore lọ o.
Ẹni rábì kẹ́wò kó bá mi kí o. Ọmọ olóore kò ní sọ.
Ọ̀tún Ẹ gbọ́, ọ̀rọ̀ ti wá sú èmi o.
sóòrí.
Ẹ dákun, èmi làwọn ọmọ yìí gan kiri káàkiri fún náà.
Olóyè, lẹ́nu wo àgbàlagbà, ebe yìí lẹ rọ̀hún lẹ tọ̀hún bọ̀, àbẹ́yìn ká ẹ pé Adéníyì tó kú ti jí.
Ó ti jí. Ó sì ti sọ̀rọ̀ ikú tó pa òun. Ó lóun gbé májèlé jẹ ni. Ó sì ti yọ̀ǹda ipò ọba fún ìyá olóore.
Ọ̀tàn. Nígbà tí yọ̀ǹda fún ìyá olóore, ìyá olóore náà láà fi jọba.
Ọ̀tún ẹ ti gbàgbé ni. Ìyá ti kú.
Ṣé ńgbà tó kú kò fọmọ lẹ̀ sáyé lọ? Ọmọ pé tí ó bí ni ò ní gbálá ìbí ni. Ó dìgbà tọmọ ń bá fẹnu ara ẹ̀ sọ pé òun ò fẹ́ o, ńgbà náà là tó bọ́. Bí bẹ́ẹ̀ kọ́, ọba kan kú, àwa amólókùnrùn fi joyè.
Ariwo kẹ̀kan lè balẹ̀ o, àfi ká wá Àníkẹ́ kan. Ọ̀nà bolo gbàdé?
Ọ̀nà Akodi Òkè ni mo gbà mo ṣe ń bọ̀ yìí. Akodi Òkè.
Ó yà sọ́nà ọ̀dọ̀ pamú.
Èyí tí ìgbà bẹ̀.
Àá débẹ̀. A bá wá wà tá a bá rí ọkọ̀ wa ó balẹ̀ pa àṣẹ wọn tá a lè ṣe. Ọ̀yá.
Wọ́n mú wa lọ báyìí.
À ń lọ o, à ń lọ.
Erin wa kú, wàhálà bọ̀bẹ̀.
Ọmọ olóore kò ní ṣàìsóre. Bígúnnugún sóre tígún pa lórí o.
Olóyè nílẹ̀ ọjà rẹ̀ à.
Ó ti rẹ̀ mí òjé. Ọmọ àgbà mo ti jáde nílé látàárọ̀ ni.
Ó ti rẹ̀ ọ́.
Àníkẹ́ kọ́ yìí.
Ó ní Àníkẹ́ rè, Àníkẹ́ rè.
Àníkẹ́, Àníkẹ́.
Dúró
dúró. Àníkẹ́.
Àníkẹ́. Àníkẹ́. Ìwọ la tẹ̀lé.
Àníkẹ́.
Ọ wá sì jèbùrẹ́ àwọn olùgbẹ́bẹ̀. Dúró kó tiẹ̀ gbọ́n tá a fẹ́ sọ. Wo ẹ̀mú ìmúrin tí lágbẹ̀dẹ̀ àbáyé bá nǹkan ti dúró bẹ̀. Èsì ọ, à ń sì ń pè ọ́ ò tiẹ̀ sì bójú ẹ̀yìn. Àníkẹ́, ó rí wa ni. Bíbí wọ́n la tẹ̀lé. À ń sì ń bẹ́ ọ, à ń pè ọ́ ò tiẹ̀ bójú ẹ̀yìn.
Ẹ̀yin olóye, ẹ dákun, èmi ló dé.
Ẹ Adéníyì tó kú, ó ti jẹ́wọ́ kó ń jẹ májèlé ni, àmọ́ ó wá ó lóun yọ̀ǹda ọba sídìílé yín.
Tó túmọ̀ sí pé ńgbà tí ìyá rẹ̀ ò ti sí láyé mọ́, ìwọ lọ́ba kan.
Ẹ dákun bàbá olóyè, ṣé lóòótọ́ ni pé olóore kú sípò kà?
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni.
Ẹ
tó nǹkan tó.
Ó yé mi, ṣe bí ìyá tèmi tó jólóore, ṣe bó ti kú sípò kà báyìí, ẹ wá ní iwájú ọba, ǹjẹ́ mo yọ̀ǹda kí n jọba láwọn wo lórí láwọn òṣìkà. Ó mà ṣe o, ìyá mi Àbíkẹ́, olóore tó kú sípò kà, má rìnrìn jìnnà, dúró dè mí, èmi rẹ jọ ń lọ ni. Ẹ̀yin olóyè, ìjọba, mo yọ̀ǹda, àmọ́ látẹ̀ní lọ, mo gbé ọba ìlú Adébórí, mo gbé wọlé lọ.
Ògúndé, wàhálà dé.
Ọ̀tún ọ̀tún.
Àníkẹ́, ò bá má ṣe báyìí.
Ẹ má súnmọ́, má súnmọ́.
Yìí tó ṣe yìí ò dáa. Àníkẹ́. Ògúndé.
Ọ̀tún, àbẹ́ ẹ̀gbọ́n tó sọ ni. Ó lóun gbé gbogbo ọba ìlú yìí, ó lóun gbé wọlé. Yìí ń túmọ̀ sí pé àjọba kankan nínú ìlú yìí mọ́nu o.
Àjọba.
Àjọba.
Àjẹjẹ ni, ẹ̀jẹ̀ là á jẹ. Àníkẹ́ o, Àníkẹ́, Àníkẹ́ ọmọ olóore, lóòótọ́ oore nìyá rẹ̀ ṣe fún ìlú yìí tó fi wọlé lọ. Ìwọ náà sì gbìyànjú, ó ṣe wọn tó lè ṣe. Ó wá ló gbé ọba Adébórí, ó gbé wọlé lọ. Àwa ò bínú sí o, àmọ́ látòní lọ, ó dègún, ó sì dàṣẹ. Ọba kọ́ba tí ó bá jẹ nílùú Adébórí, ó gbọ́dọ̀ dédìí èrè Àníkẹ́ kó wá forí balẹ̀, kó sì wúre. Nígbà náà lè kú òkè bí eku tẹyẹ òkè bí ẹyẹ. Bí bẹ́ẹ̀ kọ́, bó bá jọba kò ní rójú o. Bẹ́ẹ̀ ni, ó dègún, ó sì dàṣẹ látòní lọ.
Ọ̀tún, yìí ní jẹ́ pé Adéníyì gan tí ó bá jọba yóò wá wúre nídìí.
Ó di dandan, toró ti dègún, ó sì ti dàṣẹ.
Ẹni rábì kẹ́ o, kó bá mi kí o. Ọmọ olóore kò ní ṣàìsóre. Ẹni rábì kẹ́ o, kó bá mi kí o. Ọmọ olóore kò ní ṣàìsóre. Igúnnugún sóre tí gúnnugún pa lórí o. Ọmọ olóore kò ní ṣàìsóre.
Kàlàmọ̀gbò sóre tó yọ gbẹ̀gbẹ́ lọ́rùn o. Ọmọ olóore kò ní ṣàìsóre. Bàkọ́lé fábànìjẹ́, ó lè gbélé ọ̀hún kó sì má bàníyàn jẹ́. Ẹ sọ fún wọn, àfihàn lóore ẹni Elédùmarè rán wò ló ń jíṣẹ́. Ẹni tá sóore tá fi ibi sú o, kó máa wò wọ́n lóye. Ohun tó ń bí ni kò ní ṣàìbí ni. Ẹni rábì kẹ́wò kó bá mi kí o. Ọmọ olóore kò ní ṣàìsóre. Bígúnnugún sóre tígun pa lórí o. Ọmọ olóore kò ní ṣàìsóre. Bákàlà mọ̀ gbó sóre tó yọ gbẹgbẹ lọ́rùn o. Ọmọ olóore kò ní ṣàìsóre. Ẹ wí fún wọn o, bá kọ́lé fábànìjẹ́, ó lè pèlè ọ̀hún kó sì má bànìyàn jẹ́. Àfihàn lóore ẹni Elédùmarè rán wò ló ń jíṣẹ́. Ẹni tá sóore tá fi ibi sú o, kó máa wò wọ́n lóye. Ohun tó ń bí